إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدوك فون الله الله سبحانه وتعالى. أترى صلاة فنبي محمد صلى الله عليه وسلم. Èyí tí a fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ wa tí alẹ́ yìí tí ó máa jẹ́ àǹfààní fún àwa mùsùlùmí àti ẹni tí kìí ṣe mùsùlùmí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ẹ̀sìn Islam, òun náà ni alhibatu was-sadaqa, mafhumu alhiba was-sadaqa fil Islam. Kí ni kan tí a ń pè ní alhiba? Bẹ́ẹ̀ sì ni kí ni kan tí a ń pè ní as-sadaqa nínú ẹ̀sìn Islam? Àkọ́kọ́, àwọn àkọlé wa yìí, ẹ̀kọ́ kan ni nínú àwọn ẹ̀kọ́ al-fiqhu al-islami, nínú ẹ̀kọ́ fíkíù nínú ẹ̀sìn Islam. Kìí ṣe ẹ̀kọ́ nípa al-umur al-aqdiyya, nípa ọ̀rọ̀ àkídà, nípa ọ̀rọ̀ àdìsọ́kàn. Bákan náà, tọ́pìkì wa yìí, tariqun min turuqi tahsil al-mal wal-infaq. Ọ̀nà kan ní àkọlé wa tí alẹ́ tì ní nínú ọ̀nà tí a máa ń gbà máa ń ná dúkìá wa tọ́lọ́wọ́n ọba tó jogún fún wa, àbí nínú ọ̀nà tí a lè gbà ní dúkìá, tá a lè gbà ní property. Torí pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó dá wa, tó gbé ànábì dìde láti lè fi wá mọ̀nà, tó sì sọ tírà kalẹ̀ fún wa tá à ń pè ní al-Qur'ani àti sunna. Ọlọ́run ọba yìí ó fẹ́ kí gbogbo wa kí á mọ̀nà, ó sì fẹ́ kí ó dá sí wípé àwọn nǹkan àlámọ̀rí ìgbésí ayé wa á máa lò, á máa bá wọn lò gẹ́gẹ́ bí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ṣe fi ránṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà bó ṣe wà nínú al-Qur'an al-Karim. Èyí ló fà á tó dá sí pé yálà a fẹ́ ná owó síta ni, Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú àwọn ọ̀nà tá a lè gbà náwó tó dá sí pé àbálọ àbábọ̀ á rí ẹ̀san tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, léyìí tá a ti máa rí irúpa rẹ̀ nígbèésí ayé wa láyé tá a wà yìí látara bá a ṣe náwó síta. Bákan náà, tó bá sì já sí pé tọ́ a fẹ́ rí owó náà ni, a fẹ́ rí ọrọ̀ ni, gbogbo àwọn ọ̀nà tá a lè gbà kó ọrọ̀ jọ, ká kówó jọ, ká kọ́rọ̀ jọ, ká lówó lọ́wọ́, Ká ní property. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó fẹ́ kí a pa òfin wọn lọ́wọ́ ọba mọ́ lábẹ́ eléyìí. Ó sì ṣe é léwọ̀ fún wa gbogbo ọ̀nà téèyàn lè gbà lè rí owó, tó lè gbà lè kó owó jọ, kó kọ́rọ̀ jọ, léyìí tí ó mọ bọ́ sí abẹ́ ìbínú Ọlọ́run. Èyí ló fà á lọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala ló fi là fún wa àwọn ọ̀nà lórí ìrànràn tó pọ̀ tá a lè ti ara rẹ̀ rówó, tá a lè fi kó owó jọ, tá a lè fi kọ́rọ̀ jọ. Ọlọ́dẹ ṣe léwọ̀ fún wa àwọn ẹ̀ta wóró àwọn ọ̀nà kan tá a lè gbà tí ara rẹ̀ rówó ká kọ́rọ̀ jọ pẹ̀lú ẹ̀. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọlọ́ni ya ayyuhal ladina amanu, ọlọ́ni ẹ̀yin onígbàgbọ́ òdodo tẹ nígbàgbọ́ sí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, tẹ́ sì nígbàgbọ́ sí ọjọ́ alqiyama, ọlọ́ni la ta'kulu bainakum amwalakum bil batil, ẹ má mọ̀ gba dúkìá ara yín, yálà owó ni, aṣọ ni, ilé ni, oúnjẹ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tọmọ èdè ènìyàn lè ní. Ọlọ́ni ẹ má mọ̀ gbà lọ́wọ́ ara yín lọ́nà tí ò lẹ́tọ̀ọ́. Illa an takuna tijaratan an tarad, àyàfi tó bá jẹ́ òwò ṣíṣe léyìí tẹ́ ṣe láàrin ara yín tí ìyọnú ó sì máa bẹ láàrin ara yín gbàtẹ́ bá ń ṣòwò yìí. Wala taqtulu anfusakum, Ọlọ́ni ẹ sì má pa ara yín pẹ̀lú, ẹ má gba ẹ̀mí ara yín. Inna Allaha kana bikum Rahima, Ọlọ́run lóun Ọlọ́run bá jẹ́ ọba láàánú fún yín, fún gbogbo yín pátá. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala sọ fún nínú ayé min al-Qur'an al-Karim, ọlọ́ni ya ayyuhal ladina amanu, ọlọ́ni lẹ́yìn onígbàgbọ́ òdodo, addil amanat ila ahliha, addul amanat ila ahliha. Ọlọ́ni ẹ̀rí afúnṣọ́ àwọn nǹkan tí wọ́n gbé fún yín kẹ́ ẹ bá wọn tọ́jú, ọlọ́ni ẹ dá padà fún àwọn tí wọ́n ní wọn. Inna Allaha ni'ma ya'idukum bihi, ọlọ́ni tó ń sọ fún wa yìí ní tí ó lóore fún wa láyé àti lálùkìyámà ni. So àwọn àyà abẹ́nú al-Qur'an al-Karim tó fi lẹ̀ fún wa pàwọ́ mùsùlùmí àìmú nǹkan ní nǹkan lọ́nà tí yóò lẹ́tọ̀ọ́, lọ́nà tí yóò yapa sí òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni nǹkan títí wa náà nìyí, a kì í ná síta bó bá ṣe wù wá. Ọlọ́ni wala tusrifu inna Allaha la yuhibbu al-musrifin. Ọlọ́ni wala tusrifu, tẹ́ bá ná ẹ má ná nínú apà, tẹ́ bá mú nínú ọrọ̀ yín tá a jogún fún yín, ọlọ́ni ẹ má ná kọjá àlà, ẹ má ra nǹkan tí ò wúlò fún yín, ẹ sì má kó lé nǹkan tí kò mú àǹfààní bá yín, torí pé Ọlọ́run bò nífẹ̀ẹ́ sí gbogbo ẹnikẹ́ni tí bá máa ń ná nàá pa. Anabi sallallahu alayhi wa sallam, anabi ni kulu washrabu watasaddaqu min ghayri makhilati wala israf. Anabi ni ẹ jẹ, ẹ mu, bákan náà ẹ tọrẹ nínú tẹ́ fẹ́ jẹ, nínú tẹ́ fẹ́ mu, nínú tẹ́ ní ẹ tọrẹ, ṣùgbọ́n o ẹ má kọjá là nínú ẹ o, bákan náà ẹ sì má nana apà. So ọ̀nà pọ̀ fáwọn mùsùlùmí tá a fi lè rí ọrọ̀, tá a fi lè lówó lọ́wọ́, tá a fi lè kọ́rọ̀ jọ. Bẹ́ẹ̀ lọ́nà ṣe pọ̀ fún wa náà nìyí tá a fi lè náwó síta, tó dá sí pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ a máa gba oore tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, a máa fa sábà bí ìkẹ́ Ọlọ́run, ìdẹ̀rọ̀ Ọlọ́run lórí oníkálukú wa lórí. So nínú àwọn ọ̀nà tó dá sí wípé ìyẹn máa ń gbà ná owó síta, àbí nínú àwọn ọ̀nà tó dá sí wípé a lè gbà ní owó lọ́wọ́ kárí dúkìá, òun náà ni àlàyé tí Islam pè ní mafhumul hibatu aw mafhumul hibati was sadaqa. Kí ni àgbọ́yé alhiba àti sadaqa nínú ẹ̀sìn Islam?
Alihibatu, gbólóhùn alihiba, gbólóhùn èdè Lárúbáwá ni. Ó wá láti bí wahaba yahabu hibatan, wahaba yahabu hibatan. Ìtàn pè bẹ́ẹ̀, òun náà ni tamlikul mal fil hayat li ghayrihi bi ghayri iwadin. Ìtàn pè ní alhiba, òun náà ni kí èèyàn kí ó rọ ẹnìkejì lọ́rọ̀, kẹ́nìkan kó rọ ẹnìkejì lọ́rọ̀, ṣùgbọ́n ìrọ̀lọ́rọ̀ tó rọ̀ lọ́rọ̀ yìí bi ghayri iwadin, láì ṣe pé ẹni tó rọ ní lọ́rọ̀ ó béèrè kankan lọ́dọ̀ wa tá a gbọ́dọ̀ fún àbí tá a gbọ́dọ̀ ṣe látara tó ṣe fún wa. Eléyìí ni tá à ń pè ní alihiba. Bí àpẹẹrẹ, Abdullah ó lówó lọ́wọ́, ó wá rí pé Abdulrahman kò lówó lọ́wọ́. Abdullah tó lówó lọ́wọ́ yìí, ó wá rọ Abdulrahman lọ́rọ̀ nínú tọ́lọ́wọ́ ọba tó jogún fún Abdullah. Gbà, ọmọ ìyá mi, ó rọ̀ lọ́rọ̀ nìyí, ṣùgbọ́n tó ṣe fún yìí kì í ṣe pé ó ń retí ìgbà padà lọ́wọ́ ẹ̀, bóyá yóò dá owó yẹn padà àbí aṣọ yẹn àbí oúnjẹ yẹn àbí ohunkóhun tó bá fi rọ̀ lọ́rọ̀, bóyá yóò dá padà, kò retí ẹ̀, kò sì gbọ́dọ̀ retí ẹ̀. Ẹ̀rí, kò ní retí ẹ̀ lọ́dọ̀ rẹ̀, kò sì gbọ́dọ̀ retí ẹ̀ pé a níjẹ́ ni mo fún ẹ lówó kan, ó wá dá sọ láti jọ yìí, ṣé kò yẹ kó dá padà fún mi? Kò gbọ́dọ̀ wáyé. Tó bá ti wáyé, a kì í pe eléyìí ní àlìhíbà mọ́. So ní táwọn pè ní àlìhíbà, òun ni ẹni tí ò ní nǹkan ká sọ di olùní nǹkan náà, ṣùgbọ́n àwa tá a sọ di yìí, a expect lọ́dọ̀ ẹni yìí kó fún wa ní nǹkan kan ní ìrọ́pò fún tá a ṣe fún. Eléyìí là ń pè ní alihiba. Nígbà míì nínú ṣẹ̀ríà Islam, wọ́n a máa pè ní alihadiya, alihadiyatu. Nígbà míì wọ́n a máa pè ní al'atiyatu, al'atiyatu ní tí wọ́n máa ń pè ní lédè Yorùbá, wọ́n la máa ń pè ní ẹ̀bùn. Ẹ sì mọ̀ wípé nílẹ̀ Yorùbá náà nìyí, ẹ̀bùn wọ́n a máa lò fún nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, a máa túmọ̀ aljaiza, gift, àbí tá a lè pè ní prize. Wọ́n sọ pé ẹ̀yin méjèèjì ẹ sáré, ẹni bá lè sáré láti ibà èdè sáfẹ́jọ́ á fún lẹ́bùn láìsí méjì. Ẹni yìí ta ní kó sáré yìí, nǹkan tá a fẹ́ fún àti eré tó fẹ́ sá, ó ti di kíni? Ó ti di pàṣípààrọ̀ láàrin àwọn méjèèjì. So a ní lo gbólóhùn àlèhíbà, a ní lò fún ìtọ́fẹ́ fún lóyè bẹ́ẹ̀, torí wípé ó ti di wípé tó o bá ṣe báyìí, á fún ẹni báyìí, á fún ẹni báyìí tó bá ṣe báyìí. So á fún ẹni báyìí tó bá ṣe báyìí, àbí tó bá ṣe báyìí á fún ẹni eléyìí. Eléyìí là ń pè ní jáìzà. Ó bọ́ sípò táwọn olóyìnbó pè ní prize. So nílẹ̀ Yorùbá wọ́n á pè ní ẹ̀bùn, wọ́n á ní ó gbẹ̀bùn torí pé òun ló yege, ó gbẹ̀bùn. So eléyìí kọ́ ni tá à ń sọ. Èyí tá à ń sọ tá à ń pè ní ẹ̀bùn, òun ni nǹkan tó dá sí pé ẹni tá a fún kì í ṣe pé a dìmáàndì kankan lọ́dọ̀ rẹ̀ tí ó ṣe fún wa kó tó lè wà entitled sí ìta a fún. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe pé gbà tá a fún tán a ń expect Kó dá nǹkan kan padà fún wa, yálà ń tá a fún àbí nǹkan míì ní kó dá padà fún wa láti lè fi replace ìta fún. Eléyìí àìpẹ́ eléyìí ní alihibatu nínú sharia Islam. Ó rẹ̀ pàlàyé wa ó clear. Ní ṣókí, ìta ń pè ní alihiba, tá ń pè ní gift, òun ni ká fún yẹn ní nǹkan kan nínú nǹkan tí yẹn máa ń ná tọ́lọ́wọ́n ọba tó ṣe ní mọ̀báhù fún wa, bí oúnjẹ, bí aṣọ, bí owó, bí ilé, bí ọkọ̀, bí ilẹ̀, bí omi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jántìrẹrẹ, bí fóònù, gbogbo tá à ń pè ní al-amwal, ntí yẹn lè máa ná tá a lè ní gẹ́gẹ́ bí dúkìá láláǹfààní àti fún yàn. So ká wá fún ẹni yìí, ṣùgbọ́n gbà tá a fún, kì í ṣe pé a expect kẹ́ni yìí kó fi nǹkan kan rọ́pò fún wa látara tá a fún. Eléyìí là ń pè ní hiba, là ń pè ní gift nínú ẹ̀sìn Islam. Kì í ṣe wípé tọ̀ mo wá síbi ìkómọ yín, mo fún yín lówó pé ẹ kú náwó, ẹgbà owó ọmọ nìyí, èmi náà wá bímọ, ẹ wá fún mi. Rárá, ẹ̀sìn Islam ò mọ yín pé ẹni bá ṣe fún wa á ṣe fún wa. Alaikum salam. Ẹ̀sìn Islam ò mọ yín bá ní ẹ tó bá ti ọlá pé o ṣe fún mi lánàá, èmi náà ṣe fún ẹ. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ṣáǹdé ẹ̀bùn nílẹ̀ Yorùbá, ẹni máa ń lọ ẹ má fún gift jáde. Ndí òní táwa náà ṣe náwó kò ráṣọ, ndí òní táwa náà ṣe náwó kò fún wa ní gift. Eléyìí ti di kí ni? Ó ti di pàṣípààrọ̀. So táwọn pè ní hiba àbí alhadiya àbí alàtíyà, ìyẹn kọ́ la ń pè bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Ẹlẹ́ẹ̀kejì, asọ́dakọ̀. Asọ́dakọ̀ ó wá láti bí sọ́dakọ̀ yasduku, sọ́dakọ̀ yasduku sídìkan sọ́dakọ̀tún. Kí ló ń pè bẹ́ẹ̀? Ẹ rí i pé gbólóhùn kan bẹ tó ń pè ní sídìk. Kí ni ìtumọ̀ rẹ̀? Òun náà ni òdodo, nǹkan tó funfun asọ̀pọ̀ funfun, nǹkan tó dúdú asọ̀pọ̀ dúdú, tó túmọ̀ sí pé tó funfun táwọn asọ̀pọ̀ funfun yìí a jẹ́rìí sí ìfunfun rẹ̀ ni. So ẹni bá sọ pé nǹkan báyìí funfun, ó sọ òdodo, ó jẹ́rìí sí, ká jẹ́rìí sí nǹkan, ibẹ̀ náà ti yọ asidik. Bẹ́ẹ̀ náà ni tá à ń pè ní sọ́dakọ́tù. Sọ́dakọ́tù òun ni ká jẹ́rìí sí ipò tẹ́nìkan wà tí kò tẹ́ lọ́rùn, táwa wá ràn lọ́wọ́ lórí ẹ̀. Àwọn àfáà ní hiya ma yu'ta lil fuqara wal muhtajin. Òun ní ohunkóhun tá a bá ń fún al fuqara, àwọn aláìní, àwọn atẹ́wọ́gbọrẹ, àwọn tí wọn ò ní tó wa, al muhtajin, àwọn tí wọ́n ní bùkátà sí nǹkan ń tá a fún wọn, torí pa mọ̀ yí pé lóòótọ́ bẹ́ẹ̀ ni. Tó túmọ̀ sí pé ẹni tí kìí ṣe aláìní ṣáǹdé, tí ì ṣe aláìní àbẹ́ni tí ó bùkátà sí nǹkan ń tá a fún, a kì í pè ní sọ́dákọ̀. So sọ́dákọ̀ òun ni ń tá a fún ni látara wípé ẹni yìí kò ní àbí ó ní kò tó, yẹn ni pé ó ní bùkátà sí, àwa fún àwa ní fún àfìgbà táwa gan bá tó jẹ́rìí sí wípé ẹni yìí lóòótọ́ ẹni tí ò ní ni àbẹ́ni tó ní bùkátà ni. Ibẹ̀ ni gbólóhùn sídìk àti sọ́dákọ̀ ní ó tó wá jókòó. Min malin, ń tá a fún bóyá nínú dúkìá, nínú owó, nínú aṣọ, nínú oúnjẹ, nínú ilé, nínú ilẹ̀, nínú ọkọ̀, àbóhunkóhun tí ọmọ èdè ènìyàn máa ní bùkátà sí. Talaban lis-sawabi min Allahi ta'ala, Ní tó mú wa ṣe lé ìfẹ́ nìyí ni pé afẹ́kọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala kó san wá lẹ́san lé e lórí. Ṣàgbọ́yé, afẹ́kọ́lọ́wọ́n kó san wá lẹ́san lé e lórí, òun la fi ṣe. Alihiba tá a mú wá lálákọ̀ọ́kọ́, a retí èrè kankan lọ́dọ̀ Ọlọ́run. Ká fún yẹn ní nǹkan, bẹ́ẹ̀ sì ni a expect kẹ́ni yìí kó fi nǹkan kan padà, kó dá nǹkan padà fún wa lórí ẹ̀. Yẹn ni pé kó fi kankan rọ́pò. Yẹn lọ́wọ́ bó òfin ní san wá lẹ́san lé e lórí, kì í ṣe tá a mọ́ ńlá nìyẹn ẹ̀san lé lórí. Tó ti yé. Bákan náà ló dá sí pé ìyàtọ̀ tó ń bẹ láàrin òun àti sọ́dákọ̀ òun ni wípé sọ́dákọ̀ a máa ń fún aláìní abẹ́ni tó ní bùkátà sí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, afẹ́kọ́lọ́wọ́ ọba kó san wá lẹ́san lórí iṣẹ́ tá a ṣe yìí. Hiba, alhibatu àbí alhadiya àbí alatiya, n tá ń pè ní ẹ̀bùn, òun ni n tá fún yàn, ẹni yóò ní bùkátà sí, àwa fún, ó wù wá káwa fún ni. Gbàtà sì fún sí nìyí, a expect rìtọ́ọ̀nù kankan lọ́dọ̀ ẹni yìí. Bákan náà kìí ṣe pé a retí èrè kan lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run san wá lẹ́san lórí ẹ̀. Ká fún wọn lápẹẹrẹ tí ó jẹ́ kó clear dáadáa. Ẹ mọ̀ pé tá a bá pẹran léyà, a máa ń fún àwọn tí ò pẹran. Tá a bá fún ẹni tí ò pẹran iléyà lẹ́ran iléyà, kí la ṣe? Sàdákà. Torí pé kò ní kápá àti pẹran, ó sì ní bùkátà àti jẹran. Ní tá a ṣe yìí, a retí èrè lọ́dọ̀ Ọlọ́run. Tọ́ ẹnìkan náà pẹran léyà, ó pẹran léyà, kódà ẹran léyà rẹ̀ gan ó surplus débi wípé kò rí èèyàn tó lè fún mọ́. Àwa wá mú nínú tí àwa pa, àwa fún ẹni yìí. Kí la respect lọ́dọ̀ rẹ̀? Rárá, a kàn fún náà ni. So léyìí tá a ṣe yìí, a expect èrè kankan lọ́dọ̀ Ọlọ́run lé lórí. Eléyìí la ń pè ní kíni? Alihiba, ẹ̀bùn. Ó dá sí pé hiba, àǹfààní rẹ̀ ni pé í máa ń so ìfẹ́ pọ̀, í sì máa mú kí ìfẹ́ kó lékún, àtàwádùd í máa wáyé láàrin ara ẹni. Ṣùgbọ́n sọ́lákọ̀, àǹfààní rẹ̀ òun á bí ìfẹ́, torí ẹni tó ń ṣe fún ni nígbà tá a ní kò sí á nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ní tó wù ní gangan òní pé al-ajru min Allah, àfifẹ́ gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Méjèèjì sì nìyí ẹ̀sìn Islam mú wá nínú àwọn ìlànà tó dá sí wípé ẹni bá ní dúkìá, ìmọ̀ gbà ná dúkìá rẹ̀ síta. Àlèwáhíbù, ẹni tó ń fúnni lẹ́bùn, kìí ṣe onínàápà, kò kọjá àlà òfin Ọlọ́run. Bákan náà alimutasaddiq, ẹni tó ń tọrẹ, tó ń fúnni ní ìntìyàn òní tá a sì ní bùkátà sí. Eléyìí náà nìyí láìsí méjì, ìtòhun náà ń ṣe iṣẹ́ olóore ni, òun náà ná owó rẹ̀ lọ́nà tọ́lọ́wọ́n ọba tí ó jẹ́ kí tí ó fi ọ̀pọ̀ rọ́pò fún ni. Bákan náà ẹni tá a bá fún alihibatu, òun lẹ́bùn. Ẹni tí ó fún yàn lẹ́bùn, òun là ń pè ní aliwahibu àbí alwahab. Tó bá ti di ipò ti gbalé gboko, ìmọ̀ tọrẹ gan-an, kì í nìkan lẹ́kọ́ mọ́ fi tọrẹ, kó mọ fáwọn èèyàn, mọ́ fáwọn èèyàn lẹ́bùn ní ṣáá. Irú ẹni yìí ti kí alwahab, lára àwọn orúkọ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ni. Ọmọ èdè ènìyàn lè jẹ láì fi abdu sí. Anabi sallallahu alayhi wa sallam wahabu ni, torí pé kì í nìkan lé kẹ́nìkan dé kó wá ní kó òun ní dákun fún mi ní nǹkan báyìí, anabi ò yóò a ṣe débi pé gbà mí oṣù 3 òun kan fúnra ilé mọ́fìn kankan ni.
So ẹni tó fún ni òun ni alwahibu. Àwa tí wọ́n fún, àwa tí wọ́n fún, àwa ni almawhub àbí almawhubu lahu, àwa tí wọ́n fún nù. So a lè gba ẹ̀bùn, bẹ́ẹ̀ la lè gba sọ́dákọ̀ tá a bá wà nínú àwọn ẹni tí ó lẹ́tọ̀ọ́ àti gba sọ́dákọ̀. A sì lè gba ẹ̀bùn anytime. Náà sọ́dákọ̀ ó pín sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́, a ní sọ́dákọ̀ kan tó dá sí pé eléyìí ẹ̀tọ́ ọ̀tọ̀lọ́hun ni tá a gbọ́dọ̀ mọ́ ná síta lókùngbà tí májẹ̀mú rẹ̀, ìwọ rẹ̀ bá ti pélé wa lórí. Eléyìí la ń pè ní zakat, sadaqatun wajiba. A pè ní zakatu, yálà zakat owó, ẹni tó rẹ̀ bá ti, ẹni tó bá ní ₦120,000 lọ́wọ́, tó bá lo òǹkà silver 120 wà lọ́wọ́ rẹ̀, ó ti pọ́dún kan, dandan dandan divided by 40, èyí tó bá jẹ́ ń bẹ̀ zakatu nìyẹn. Yóò fún àwọn ẹni tọ́lọ́wọ́ bá ní ká fún nínú Al-Qur'an Al-Karim, Quran chapter 9 verse 60, ìran èèyàn mẹ́jọ ni wọ́n. Tọ́ tó bá fẹ́ lo òǹkà gold, òun náà nìyí, òǹdíwọ̀n rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ní 1.2 million divided by 40, èyí tó bá jẹ́ ń bẹ̀ yóò fún àwọn ìkan nínú àwọn mẹ́jọ tọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó sọ fún wa pé ká fún ní Quran chapter 9 verse 60. Eléyìí la ń pè ní sadaqatun wajiba àbí zakatun maliya, zakat owó lélẹ̀. So tá a bá ń ná léyìí síta bẹ́ẹ̀, a ná náà pa, à ń ná ntọ́lọ́wọ́ ọba tó fẹ́ ká ná. Bẹ́ẹ̀ sì ni ẹni tí wọ́n bá fún náà nìyí kò gba haramu, kò gba èèwọ̀. Ọ̀nà tí yẹn máa ń gbà rówó ni, tí yẹn máa ń gbà rọ̀rọ̀ ni. Zakat owó ń bẹ, zaka owó ń bẹ, owó ká ṣòwò, ká kó owó lé òwò lérí. Bí àpẹẹrẹ, èèyàn kó ₦50,000 lé òwò lórí, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí ó rí lẹ́yìn ọdún kan àbí ẹsẹ̀kẹsẹ̀ náà ni owó rẹ̀ yìí ó mú owó wá fún. Owó tó wá mú wá fún yìí, owó yìí wá tó 120,000 àbótiẹ̀ tó 100,000 lọ́wọ́ ẹ̀. Á wá wo àwọn owó mi náà tó ní káàkiri, yóò tún gbogbo yẹ̀rí ẹ̀, gbogbo bàǹtẹ́ rẹ̀, gbogbo ilé ìfẹ́, gbogbo tó ń kówó sí, á jẹ gbogbo ẹ̀ wò, á wá kó papọ̀. Tó bá ti pé 120 àbótúnlé divided by 40, irú ẹni yìí òun náà ó ná in tó yọ ọ́ bẹ́ẹ̀ yìí tó jẹ́ zakati yìí, á ná síta. Ẹni bá gbà ó gbowó halal. Bákan náà, zakat ẹran ń bẹ, màálù, ràkúnmí, àgbò, bákan náà ewúrẹ́, àwọn kan wọ̀nyí a máa yọ zaka nínú wọn. Ẹ̀rí bákan náà zaka nǹkan ọ̀gbìn òun náà ń bẹ. So a máa wọn kan wọ̀nyí wákàlẹ̀ mọ̀ pé sadaqatun wajiba, ọrẹ tó jọ́ràn èèyàn nínú wọn lélẹ́yìn bẹ tá a máa fi náwó wá síta. Bákan náà, tí ẹni tí wọ́n bá ná owó yìí fún tóun náà lè fi gba owó wọlé, tí òfin ní máa wo rẹ̀ pé àbí tí mo gba iṣẹ́ halal ni àbí haram, halali ni. Bákan náà, nínú àwọn sadaqatu wajiba, òun ni àwọn èèyàn kan tó máa ń bẹ lábẹ́ wa tá a nà lé wọn lórí, bí ìyàwó, bí ọmọ, ìyàwó, ọmọ, ìta nà lé wọn lórí ọ̀ranyàn ni, ọ̀ranyàn. Bákan náà, àwọn òbí ẹni, bàbá àti màmá, bàbá bàbá bàbá, gbogbo bí bàbá bá lọ bẹ́ẹ̀, àti ìyá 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 ìyá, ọ̀ranyàn ni ká gbọ́ bùkátà lé wọn lórí. Ẹ ráwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn àbúrò bàbá, àwọn àbúrò ìyá, àwọn ọmọ ẹ̀gbọ́n bàbá, àwọn ọmọ àbúrò bàbá àti ìyá, àwọn eléyìí kì í ṣe ọ̀ranyàn ní ká ná lé wọn lórí, ṣùgbọ́n ọ̀ranyàn ní ká sowọ́pọ̀, ọ̀ranyàn ní ká sowọ́pọ̀. Yẹn náà fi máa ń lo sílátù rọ́hìm, Ìsokùn ẹbí pọ̀ fún wọn náà, ohunkóhun tá a bá fi lè fi so wọ́n pọ̀, tá a bá rí pé nǹkan báyìí ní ká ṣe tá a fi so wọ́n pọ̀, nǹkan náà ó mọ jẹ́ ọ̀ràn yẹn. Ṣùgbọ́n àwọn kan náà wọ́n wá pé, ah, bọ̀dá, ẹ ti fún lówó jẹ rọ, ẹ̀tọ́ tiẹ̀ kọ́ ni kó o ná lé àbúrò rẹ lórí, ẹ̀tọ́ rẹ kọ́, àbí pé kì í ṣe ọ̀ràn yẹn lé ẹ lórí. Ṣùgbọ́n níbi ká so ẹbí pọ̀ tẹ́sí Islam ṣe lọ́ràn yẹn fún wa, ìso ẹbí pọ̀ tá a pè ní silatu rahim, eléyìí á fa sábàbí nígbà míì wípé ká náwó lé wọn lórí nígbà míì yóò mọ jọ́ràn yẹn, ìgbà míì kò ní jọ́ràn yẹn. Náà sọdakọ́tun gairu wájibà, sọdakọ́ tí kìí ṣe ọ̀ràn yẹn, òun lè tá a máa ná fún àwọn ará àta, wọ́n súnmọ́ ni ní àbọ́jìnà sí ni. Ẹ̀rí n tá a máa ná fún wọn láti lè fi ràn wọ́n lọ́wọ́, láti lè fi gbé wọn kúrò nínú àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, àìrígbé. Torí àsìkò, almuwasatu bilmal ala thalath maratib, kí ká ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú ọrọ̀, pẹ̀lú dúkìá, ìpele mẹ́ta ní bẹ. Alákọ̀ọ́kọ́, òun náà ni an tunzila al-muhtaj manzilata abdik, kó dá sí pé ẹni tá a fẹ́ assist yìí, ká gbé sípò ẹrú wa, a fẹ́ ràn lọ́wọ́ ni, ará àtàtà fẹ́ ràn lọ́wọ́, ká wá gbé sípò slave wa, ẹrú. Fatu'tiyahu ibtida'a wala tuhwijuhu ila su'al. Ìtẹ́sìn fẹ́ fún wa ni pé tó bá ti lè rí bẹ́ẹ̀, ẹrú èèyàn bẹ́ẹ̀ á máa fún wọn, ẹ̀rí á máa tọrẹ fún wọn, ní tí wọ́n á jẹ, ní tí wọ́n á mu, á sì fún wọn. Torí ẹnikẹ́ni tó bá fi lè ní ẹrú lábẹ́, yóò fẹ́ rú ní tí ó jẹ, yóò fún jẹ, ní tó fẹ́ mu, á fún mu, aṣọ tí ó wọ̀, á provide ẹ̀ fún. So nígbà míì nìyí, a ní lẹ́rú bí àsìkò tá a lò lọ yìí, kò sẹ́rú nínú Nàìjíríà wa, ṣùgbọ́n a lè ran àwọn èèyàn lọ́wọ́ bẹ́ẹ̀, lọ́kùnrin lóbìnrin, tó rà pé á gbé wọn sípò pé á ẹrú wa ni, á mọ̀ wá fún ní provisions, àwọn kan tó need ní jíjẹ, ní mímu, láṣọ, níbùgbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sórí àwọn èèyàn bẹ́ẹ̀, a ní máa dúró de káwọn ẹni wọ̀nyí ká wá béèrè lọ́wọ́ wa tá a fi máa ṣe fún wọn. Ẹ̀rí eléyìí nínú iṣẹ́ olórí tẹ́sí Islam mú wá ni. Ìwọ̀n ìgbà míì ẹlòmíì kò ní ní, ṣùgbọ́n kò mọ̀ béèrè. A máa tijú àti béèrè, a máa tijú lọ́nà bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́ni walladhina hum fi amwalihim haqqun ma'lum. Ọlọ́ni àwọn tó dá sí pé nínú dúkìá wọn, wọ́n ti ní ẹ̀tọ́ tó máa ń fún àwọn èèyàn kan ní òǹdíwọ̀n ẹ̀tọ́ tó máa ń fún wọn. Lis-sa'ili wal mahrum. Wọ́n á fún ẹni wá béèrè lọ́wọ́ wọn, wọ́n á sì fẹ́ tó dá sí pé ah, àti béèrè ní lára. Tó tá bá wọ̀ tó tá wò sí ààrẹ lómi lóòótọ́ ń lọ bí iṣẹ́, ṣùgbọ́n tí ó jẹ kò sí lọ́wọ́ ẹ̀, ó kàn ń lọ náà ni, kọ́mọ́ṣáláì lọ ni, bó ṣe ń lọ bẹ́ẹ̀ náà ló ṣe ń dé. Tá a bá ní kápá láti lè rí ẹni yìí, á rí gẹ́gẹ́ bí ẹrú, a ní sọ pé ẹrú wa ni. Yẹn ni pé látara ìprovide fún ní jíjẹ múmu, ká gbé e sípò wípé ẹrú wa ni. So ká má expect ẹni kó wá béèrè lọ́wọ́ wa ká tó fún un, ká tètè pé ká fún un. Àní láàárọ̀ ni, lọ́sàn-án ni, lálẹ́ ni, gbàtà bá ti ní ká náwó sí. Ìpele kan lélẹ̀. Ìpele ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kí á bá èèyàn lò gẹ́gẹ́ bí ara wa, ká bá èèyàn lò gẹ́gẹ́ bí ara wa. Ẹni tá a rí wípé ó kù díẹ̀ káàtó fún, á wà bá lò gẹ́gẹ́ bí ara títí wa gangan, pé a tí n bá ti jẹ, òun náà ò ní jẹ, àbí tí ò bá ti jẹ, èmi náà ò ní jẹ. Ẹ máa gbọ́ o, tí tóun bá ti jẹun, èmi náà ò ní jẹ.
Because ara mi náà ni. Tí o bá ti ráṣọ wọ̀, èmi náà ò ní ráṣọ wọ̀. Tí o bá ti ríbi gbé, èmi náà ò ní ríbi gbé. Ká báyàn lò bẹ́ẹ̀ látara pé Ọlọ́run bá ṣe fún wa, a sì fẹ́ ná sójú ọ̀nà Ọlọ́run. Ètò wá kù fún wa ni wípé ẹni tá a bá ti wá rí pé ìpele rẹ̀ ń bẹ bẹ́ẹ̀, tára bá ti ń ní ara ó máa ní wá, tára bá ti ń kán ara ó máa kan wá, tẹ́bí bá ń pa ebi máa pa wá náà. So látara eléyìí, tẹ́bí bá ń pa tá a sì ní lọ́wọ́, a ní lọ́wọ́, nítòkù ní pé àjọ jẹ ni mọ́ bọ̀ wá jẹ́kájọ jẹun. Àbí owó la ní ni á pín sí méjì, àbí aṣọ náà ni á pín sí méjì, àní jàlábíà àti ní ṣòkòtò, ó yá wọ́n mú jàlábíà kí mi mú ṣòkòtò, á pín sí méjì ni. Torí tóun bá wọ jàlábíà táà wọ ṣòkòtò, ó bọ́ sípò odidi ẹnìkan. So a ti gbé ẹni yìí sípò wa. Tó bá dunnú, àwa náà dunnú. Táwa bá dunnú, ẹlẹ́kùn náà dunnú. Tó bá banújẹ́, àwa náà banújẹ́. Kódà tá a bá di pé kò ní bàtà tó léwọ̀, àwa sì ní bàtà ẹsẹ̀ méjì, àníwọ̀, torí pé a ti bọ́ síbi, àti di ẹyọkan, àti di kankan náà. Kò sì tọ́ nẹ́ẹ̀sì Islam ká ní ọ̀yà wọ gba ọ̀tún, gba ẹsẹ̀ ọ̀tún, kémi gba ẹsẹ̀ òsì, tó ti àyà ní òwúlẹ̀ wọ́n ni. A ní kó fún o pé wọ́n lọ́mọ wọ́n kí mọ́ ní sẹ̀ rárá. Ìpele ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. So ìpele ẹlẹ́ẹ̀kejì yìí nínú àwọn ọ̀nà tẹ́sí Islam tó là kalẹ̀ nìyí, tó dá sí pé a máa ń gbàgbé ìnira kúrò fáwọn ènìyàn, a sì máa ń dùn àwọn èèyàn nínú, a máa ń kó ìbànújẹ́ kúrò lórí ẹ̀mí wọn. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ìtànpé ní al-ithar. Al-ithar òun ló ga jù. Kódà sí pé ẹni yìí ká gbé sípò ara wa, ṣùgbọ́n ó tún wá ju àwa gangan lọ. Kò ní, àwa ní. In tí ò ní yìí, ó ní bùkátà sí. Àwa táwa wá ní iná nìyí, àwa náà ní bùkátà sí, àwa náà ní díẹ̀. Kí ló wá kù fún wa? Káwa fi ìnira títí ẹ̀yẹ ká gbé lékè àǹfààní títí wa, ká gbélé lọ́wọ́. Bí àpẹẹrẹ, àwa lóúnjẹ tá a fẹ́ jẹ, a lóúnjẹ míì àfojúdé tá a gbé sórí tébù ló bá dé, afẹ́ dàkùn, ebi ń pa mí, ẹ dákun ẹ ṣàánú mi, ebi ń pa mí, mi ní tí màá jẹ. Eléyìí tẹ́mi náà nílò lọ́wọ́ ló tébù yìí, ẹ dákun ẹ ṣàánú mi. Akàndíjú lẹ́ẹ̀kan náà ni a bá palẹ̀ mọ́ ẹ̀, la bá gbélé lọ́wọ́. Ẹ rí pé àwa náà nìyí, a ní bùkátà sí, ebi ń pa àwa náà, ṣùgbọ́n a fi ebi títí wa yẹn a filẹ̀, a gba ìnira tó wà lọ́wọ́ rẹ̀ yìí, a gbà sọ́wọ́, a gbà kúrò lọ́wọ́ ẹ̀, àwa gbé ìdùnnú títí wa, a gbélé lọ́wọ́. Eléyìí ni ipò tó ga jù. Òun sì ní ipò tọ́lọ̀ fi ròyìn àwọn sàhábà ridwanullahi alayhim. A máa ń pè ní al-ithar, ìta bùkátà sí, àwa náà nídìí rẹ̀, bóyá owó ni, bóyá aṣọ ni, bóyá oúnjẹ ni, bóyá nǹkan mú ni, bóyá lé ni, bóyá lẹ̀ ni, bóyá ọkọ̀ ni, a ní ju tá a ní ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn ìnira tí ń bẹ lára ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àwa gbé títí wa yìí, a gbé fún ìbànújẹ́ rẹ̀, àwa gbé sára, a gbé kúrò fún látara táwa gbé fún, àwa gbé sára. Òun ó rí jẹ látara wa, àwọn ò ní rí jẹ. Òun á rí ná látara wa, àwọn ò ní rí ná. Òun á rí ibi gbé látara wa, àwọn ò ní rí ibi gbé. Eléyìí la ń pè ní al-ithar. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó fi ròyìn àwọn sọ̀hábà yẹn ló fi wáyé nínú ìkan náà àwọn ogun tó wáyé lásìkò àwọn sọ̀hábà. Nígbà tí wọ́n parí ogun tán, wọ́n ṣá ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́gbẹ́, wọ́n wá bùkátà sí omi. Bẹ́ẹ̀ ni wọ́n yẹ gbé omi wá fún kan nìyẹn. Gba omi kó mú. Ó mọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó rí pé ẹni yìí òun náà nídìí omi. Ó níyàwó mi, lọ gbé mi fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Pàtó gbé mi dọ́dọ̀ yẹn náà, yẹn náà wọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gbé mi fún yẹn náà, títí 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 tó fi dórí yẹn kẹwàá náà tí wọ́n ṣá lọ́gbẹ́. Pàtó wá délé lẹ́ẹ̀kẹwàá yẹn wá wò pé òun náà.
Náà nídìí lóòótọ́. Wọ́n ní gbé omi padà sọ́dọ̀ ẹni àkọ́kọ́. Nígbà tó fi débẹ̀, ẹni yẹn ti kú. Ìkíní ó ti kú. Ìgbà wọ́n fi gbómi kúrò lọ́dọ̀ ẹ̀ bọ́sẹ̀yẹ kejì, kejì náà ti kú, ìkẹta náà kú. Gbogbo mẹ́wàá wọ́n sì kú, ẹni kò sì mú mi. Eléyìí ní tá pé náà al-ithar lọ́lọ́ba Allah subhanahu wa ta'ala fi ìròyìn wọn àwọn sọ̀hábà nínú Suratul Hashr. Àpẹẹrẹ mi nínú Sahih Bukhari, Anabi sallallahu alayhi wa sallam, ẹnìkan wá sí mọ́ṣáláṣí lálẹ́ arìnrìnàjò ní, wọ́n wà ní Sahih Bukhari, Sahih Muslim. Arákùnrin wa ní òun ò níbi tóun lè dé sí, kódà tóun ó jẹ gan kò sí. Anábì wa kéde pé ta ni nínú yín tó ní kápá àti gbà lálejò? Bẹ́ẹ̀ nìkan ṣe ní ana ya Rasulullah, àwọn anábì, èmi lè gbà lálejò. Ẹni yìí kò ní nǹkan àlejò ńlé, ṣùgbọ́n in tó kù fún wọn tó dá sí pé nǹkan yìí kódà òun kò ní rí jẹ́ ń bẹ̀, ìyàwó rẹ̀ ò ní rí jẹ́ ń bẹ̀, àwọn ọmọ rẹ̀ ni ó jẹ́ ntí táwọn ọmọ lè jẹ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nìyí, ó wo ìbànújẹ́ tí ń bẹ àti ìnira tó ń bẹ fún arìnrìn àjò, ó gbé ìbànújẹ́ àti ìnira yìí, ó gbé kúrò lára ẹ̀, ó sì gbé sára títí ẹ̀, ó wá gbé ìdùnnú rẹ̀ fún, ó wá mú àlejò lọ́lé. Nígbà tí wọ́n délé, ó wá sọ fún ìyàwó rẹ̀ pé ìyàwó mi, alálejò kan ò, a dẹ̀ fẹ́ kí kó tẹ́rẹ̀ lọ́rùn, kó gbádùn dáadáa. Ìyàwó ní ṣé ẹ rántí pé kò sí nǹkan kan lé ju tọ́mọ lè jẹ lọ? Ó lóun mọ̀. Ó ní tí wàá ṣe ni pé oúnjẹ táwọn ọmọ tí wọ́n á jẹ yẹn nìkan ṣoṣo òun láàgbé fún àlejò. Àwọn ọmọ wa, wàá wá fi òkúta, wàá fi síná, wàá gbé ìkòkò léná, wàá wá fi òkúta sí i, ó mọ̀ wá kóná, ó mọ̀ kóná, ó mọ̀ sọ fáwọn pé ẹ ṣe sùúrù, ó ti fẹ́ jìnnà, ó ti fẹ́ jìnnà, ó ti fẹ́ jìnnà. Sọ̀hábì yìí nígbà tó di lálẹ́ tó fẹ́ jẹun, ó gbóúnjẹ jókòó, àlejò wà pẹ̀lú ẹ̀, ó paná, àlejò ń jẹun, ó rò bẹ́ẹ̀ àwọn jọ ń jẹun ni. Ọwọ́ sàábé sì nìyí, sàábé òun ò jẹun tiẹ̀, ó kàn paná ni, ó wá ń wà àlejò tó ń jẹun. Sàábé wá jẹun, àlejò wá jẹun tán, àwọn ọmọ sì ń ké. Bẹ́ẹ̀ ni ìyàwó ń ṣe gẹ́gẹ́ bí ọkọ ṣe dàrẹ́tẹ̀ láti lè ṣe títí táwọn ẹ fi sùn. Anábì sallallahu alaihi wasallam kò mẹ́lẹ̀ yìí. Anábì kan kó ló fẹ́ gbàlejò, ó rò bóyá oúnjẹ wà surplus ni. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala wá sọ ááyà kalẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Pàtó wá di àsùbá, Anábì wá ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ni iye náìtì yìí pẹ̀lú àlejò? Ó dá gbogbo pátápátá agbádùn dáadáa. Wọn náà fi ṣe bú sẹ́rí nìyẹn pé Ọlọ́run ti sọ̀rọ̀ ẹ fún mi. Subhanallah. Eléyìí ní táà ń pè ní kíni? Al-ithar. Ìta ní wàá fẹ́ jẹun báyìí, wàá gbélé báyìí, dákun, ibi ń pa mí gan, mí ní tí mo lè jẹ. Tó bá ní kájọ jẹ, ó ti yé. Stage wo nìyẹn? Mo pé stage kan nìyẹn, stage 2 nìyẹn títí sí nínú imani. Ok, o ti wá jẹun tó, o ti yó tán, o ti yó tán o, extra ló wá kù. Ẹnìkan wá ní ẹ̀dàkùn, ebi ń pa mí, ó wá gbé fún. Stage 1 nìyẹn tó ti yé. So oníkálukú wa ká máa mọ táwọn wọn. Stage 3 ó ní pétọ̀, ó ti kò sí tó lè jẹ, kò sówó, kò sí nǹkan kan, àfi tó wà lọ́wọ́ ẹ̀yìn nìkan tó wọn lórí tó gbà eléyìí gan-an tí bá ṣùrùbó gan-an kò débì kan, ló bá gbélé kó jẹ́ báyìí. Sàlámù àlékún o, àlékún sàlámù o. Ọlọ́run ní kí n bá yín lé, ebi ń pa mí gan ni, ebi ń pa mí gan ni, ẹ dákun tó lọ, ẹ dákun ẹ ṣàánú mi. Tó bá ní ẹjọ́ kò kájọ jẹ́ stage 1, stage 2 tó ti yé, torí wọn náà ní bùkátà sí tọ́. Tó bá ní a ẹ máa gbé lọ, stage 3 nìyẹn. Kò sí ntọ́npẹ̀ ní sọ́dákọ̀ ọrẹ tó tó léyìí mọ́. Lórí àti pé Ọlọ́run ọba ò sọ pọ́nrọ̀ yẹn ní ká ṣe bẹ́ẹ̀ wò ṣáàgbọ́ yìí, ìdájọ́ rẹ̀ súnnà ni Ulama, al-ithar mustahab. Ká ṣe ithar, àwọn olóyìnbó wọn pè ní altruism. Ká ṣe súnnà ní, kìí ṣọ̀rọ̀ yẹn. Tó bá ní kápá àti ṣe, tó bá ṣe nítorí mọ wá dára rẹ lẹ́bi, àbó mọ wá wọ Ọlọ́run bí Ọlọ́run kà, àbí súnà bí súnà ìnira, sọ pé kẹjọ jókòó. Tó bá sì ní ara ṣeré tó wà lẹ́yìn, èmi nìkan mo fẹ́ jẹ, dákun palẹ̀kùndé mọ́ lọ, o ò dẹ́ṣẹ̀, torí pé kìí ṣe kó tá lọ́rẹ, kìí ṣe ọ̀ràn yẹn léyẹ lórí. Gbogbo àwọn kan yìí tá a bá lẹ́kọ̀ọ́ lórí ẹ̀, hamasa, overzealousness kò sínú ẹ̀sìn. Ẹ adélé wọn, ẹ àlébi ń pa wá náà ní ọ̀dẹ̀ lálùsùn náà ni wọ́n tiẹ̀ lè fún wa ló ń jẹjẹ. Ṣé nítorí pé wọ́n jẹ́ alùsùn náà nìkan gbé tí wọ́n jẹ fún ọ? Ṣé alùbídíà ni wọ́n ni? Ìbá alùsùn náà ni wọ́n náà, alùsùn náà ní ìdáwà láwọn fún wọn fún náà nù, alùsùn náà máa ń gbà náà ni. So dandan kọ́, dandan kọ́. So Abubakar radiyallahu ta'ala anhu, lẹ́yìn Nabi wa Muhammad sallam, òun ní ẹlẹ́ẹ̀kejì tá a fi ròyìn al-itharu ròyìn. Tá Abubakar bá tọrẹ, ó máa ń tọrẹ àtàtán, yóò tọrẹ, kò níṣẹ́ kankan, kò ní lé mọ́ rárá tóun ó jẹ àbí àwọn ìyàwó àbí mọ̀lẹ́ àbáwọn, kò sí kankan mọ́. Bó ṣe máa ń tọrẹ tiẹ̀ nìyẹn. Kì í ṣe ọ̀rọ̀ yẹn, ká gbọ́ yìí o, ká gbọ́ yìí o. Wọ́n ní ah, mo ti wá gbọ́ wá sí báyìí nísìnyí, yìí sì máa mú lò báyìí. Ìyẹn máa mú wá sílẹ̀ náà lóòótọ́, ṣùgbọ́n fíkìú ìyẹn máa ń fi ẹ̀kọ́ fíkìú bá lọ. Àgbọ́yé ilé tó ní àbí yàrá kan tó jogún nígbà tí wọ́n pógún fún ọ, wọ́n lọ gbọ́ wá sí wa ní ah, ó yá ìyàwó mi, ó yá, ẹ mọ̀ kẹrù, ẹ mọ̀ kẹrù, ẹ mọ̀ kẹrù, ẹ mọ̀ kó wọ̀ jáde. Mo ń wá ẹ tí màá fi tọrẹ, tí màá fi tọrẹ fún. Mo ní wọ́n máa gbé ah, nítorí bá kára náà ni ibi tọ́lọ́ la ṣe. Ẹni bá ṣe tọ́lọ́, Ọlọ́run ṣe tiẹ̀ náà. Lóòótọ́ ni, ẹni bá ṣe tọ́lọ́, Ọlọ́run ṣe tiẹ̀ tó ti yé, Ọlọ́run sì ṣe náà ni. Kó mọ sọ abẹ́ bíríjì káàkiri, Ọlọ́run ṣe náà nìyẹn náà. So n tá a bá ní kápá lókùnbà tá a bá ti mọ̀ dájọ́. So ìdájọ́ yìí pàtàkì gidi gan. Al-ahkamu at-taklifiyya al-khamsa, agbọ́dọ̀ mọ̀ ṣọ́rọ̀ yẹn lélẹ̀, ṣé súnà ni, ṣé makruh ni, ṣé haramu ni, ṣé mubaha ni, yóò jẹ́ kẹ́sì Islam kúrò wà lọ́rùn. Náà hukmu al-hiba was-sadaqa, ìdájọ́ ká fún yẹn lẹ́bùn àti tá à ń pè ní hiba gẹ́gẹ́ bá ìṣàlàyé síwájú, àti ká fún yẹn ní sadaqa, méjèèjì mustahabbu ni, sunna ni. Ṣùgbọ́n ẹgbọ́ yé asọ́fúnra wa pé tá bá ní sadaqa, ìpele ìpele sadaqa wà o, ìpele ìpele ni. Zakatul fitiri kí ni? Sadaqa ni. Ṣé mustahabbu ni? Sunna ni. Zakatul mal, zaka owó, ṣé mustahabu ni? Mustahabu kọ́, wájib. Kódà nínú àwọn òpó ẹ̀sìn Islamu ni. Zakatul al-an'am, àwọn ẹran tá a fi ṣe, tá a fi yọ zaka, ọ̀ràn yẹn ni. Ti bákan náà àwọn nǹkan ọ̀gbìn, zaka wọn ọ̀ràn yẹn ni. Àwọn yẹn kọ́ ni tó ń sọ mí báyìí. Àwọn sọ́dákọ̀ tí kìí ṣe ọ̀ràn yẹn ni wọ́n ń sọ pé ẹnìkan wá bẹ́ẹ̀, dákun fún mi lówó, ebi ń pa mí, dákun mo nídìí owó láti fi san owó ilé. Ẹnìkan tẹ́kisì yẹ, dákun ràn mí lọ́wọ́, mo fẹ́ san owó ṣọ́ọ̀bù, dákun ràn mí lọ́wọ́, mo fẹ́ jáde, owó tí màá fi jáde. Eléyìí kìí ṣe ọ̀ràn yẹn léyẹ lórí, ṣùgbọ́n tó o bá ṣe, oore ń bẹ fún ẹ láyé àti lálùkìyámọ̀ lórí ẹ. Ẹ̀sìn Islam sì nìyí, ó ṣe wá lójú kòkòrò ká máa tọrẹ, kódà ká má máa retí pé èèyàn kan wá tọrọ lọ́dọ̀ wa ká tó mọ bí abùkátà àwọn èèyàn lókùngbà tọ́lọ́run bá ti ṣe fún wa. Torí pé léyìí nínú àwọn nǹkan tí ó bí fún wa, òun náà ni ta'liful qulub. Á jẹ́ kí ọkàn wa kó tutù papọ̀, ọkàn wa yóò so pọ̀, ẹ̀mí wa Yóò rẹ́ pọ̀. Kì í kàn ṣe pé bá a ṣe ń wúra wa yìí, a kàn wúra wa bẹ́ẹ̀ náà ni. Alùsùnà, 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 ṣùgbọ́n ẹ̀mí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Eléyìí ò dáa. Eléyìí nìkan tá à ń rí ní àwùjọ káàkiri láàrin àwọn ata aláàṣẹ súnà. A kì í ní ẹ̀mí láti ran ara wa lọ́wọ́, a kì í ní ìkáràmásìkí ara wa, a kì í ní ẹ̀rí. Kódà ó wọ́ sí délẹ́wù wípé ẹlòmíì rẹ̀ dìgan láti tún máa gbà lọ́wọ́ àwọn àfáà tí wọ́n ṣe wáàsí fún wọn. Ó wọ mọ́tò, ìsáàsù wà lẹ́yìn, wọ́n ti wà ní mọ́tò kó tó wọ mọ́tò, àbí ìsáàsù wà níwájú, òun wà lẹ́yìn, ìsáàsù ò sì rí. Ìsáàsù wà fẹ́ sanwó mọ́tò ara rẹ̀. Ah, sáà lẹ́kùn sáàsù, mo wà lẹ́yìn o, mo wà lẹ́yìn o. Ah, ìwọ ní Àjàdí, wàhálà sàlá, ẹ̀sán mọ́tò mi o, kájẹ́ ní ọlá yín. Àwọn ẹlòmíì bàjẹ́ bẹ́ẹ̀, wọ́n bàjẹ́ bẹ́ẹ̀. Àṣà ẹni fún adébí ní oníkà fi ṣínú wo lè ra fún stars rẹ̀ ti lóòótọ́ stars náà ní ṣáhùn ságbọ́yé ẹ ẹ ní ẹ ẹ mọ́ mú wá, àánú sì ní fún yín bẹ́ẹ̀ kọ́. Nítorí kálukú bá ṣe òní ó gbà ládàá rẹ̀ lọ́dọ̀ náà. Ṣùgbọ́n à ń sọ min babil adab wa ta'addub, pé níbàámu sí ẹ̀kọ́ àti kíyàn lẹ́kọ̀ọ́ ntìyẹ bó la ṣe ń bá àwọn èèyàn lò òlélẹ̀. So kò dáa fún wa kí a má ṣe ọ̀kan. Bá a bá ṣe ń ṣọ̀kan nínú mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe ọ̀kan níbi tọ́lọ̀ bá fún wa náà. Ká ran ara wa lọ́wọ́, ọkàn wa tutù. Lára tọ́lọ̀ bá fi gbé zaka tó wó, zaka nǹkan ọ̀gbìn kalẹ̀ náà nìyí, litalifil qulub, kọ́kàn lè bá a lè tutù kó lè jọra ní. Zakatul fitri litalifil qulub, kọ́kàn lè bá a lè tutù ní. Nígbà tá a bá ń múra yídì, ibi táwa ti ń gbé pé ah, táìmù ọ̀nà máa kéèdì, táìmù ọ̀nà máa kéèdì, ní tó kàn wá nìyẹn. Bẹ́ẹ̀ lèmi ò ti fọwọ́ lẹ́rán, yóò ti ronú lọ gbárí, torí kò sí nǹkan tó lè jẹ. Àbótí ẹni tó lè jẹ kò lè tó, àbí tó wù jẹ kò sí. Ẹ wá máa sọ̀rọ̀ yídì fún bó lọ gan, ìdajì ẹ̀mí ni ó gbé lọ, ìdajì ẹ̀mí lórí ìrònú ni. Ṣùgbọ́n tó tá a bá wá yọ jákà fún, ayọ̀ ìrẹsì fún, bí tá a ti yọ ìrẹsì fún, ọkàn ló jẹ́ kó balẹ̀ náà, yóò kó balẹ̀. Ok, àtúwá lọ́wọ́lọ́wọ́, àtúnfowó kún pẹ̀lú ẹ̀, àtàgógó ní ó rà ní àtòróró. Òun náà wọ́n pé níjọ́ náà ilé òun náà yóò sọkútù, yóò sọkútù wọ̀wọ̀. So lára àǹfààní tẹ́lẹ̀ yìí tó nínú yìí, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní innal musaddiqin wal musaddiqat. Ọlọ́run ní ẹ̀rí àwọn tí wọ́n máa tọrẹ, wọ́n á máa ran ara wọn lọ́wọ́, àti àwọn tó máa ń fún àwọn èèyàn lẹ́bùn. Torí ìfúnnilẹ́bùn náà nìyí, òun náà lè bọ́ sí abẹ́ kíni sọ́dákọ̀, ṣùgbọ́n kì í ṣe sọ́dákọ̀ tí èèyàn máa ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀. Ọlọ́run ní máa ń sànyẹ̀ lẹ́san fún ara rẹ̀. Ọlọ́run ní innal musaddiqin, Ọlọ́run ní ẹ̀rí àwọn atọrẹ nínú àwọn ọkùnrin, wal musaddiqat, àti àwọn atọrẹ nínú àwọn obìnrin, wa aqradu Allaha qardan hasana. Àwọn ẹni wọ̀nyí o, kí wọ́n mọ̀ o, lọ́kùnrin wọn lóbìnrin wọn, wọ́n ń yá Ọlọ́run ọba lówó ni, wọ́n ń yá Ọlọ́run ọba láṣọ ni, wọ́n ń yá Ọlọ́run ọba lóúnjẹ ni. Ọlọ́run ní yudha'afu lahum wa lahum ajrun karim. Ọlọ́run láwọn ẹni wọ̀nyí, òun Ọlọ́run ọba òun fi àdèpèlé àdèpèlé lórí tí wọ́n yá òun, òun dá padà fún wọn, yóò sì máa bẹ fún wọn èrè ǹjẹ́ alápọ̀nlé, ẹ̀san alápọ̀nlé, wọn náà bá yóò san wọ́n lẹ́san. Aya mi nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní in tuqridullaha qardan hasana. Ọlọ́run ní tẹ́ ẹ bá yá òun Ọlọ́run ọba lówó qardan hasana, kí náà pè bẹ́ẹ̀? Al-qardu al-hasan ó yàtọ̀ sí al-qardu ar-ribawi. Al-qardu ar-ribawi òun ni ká yáàyàn ní nǹkan, àyà ní nǹkan pẹ̀lú wípé O gbọ́dọ̀ fi àlékún lé ń tá a yá ẹ. Kó o yá yẹn ₦10, kó o máa béèrè ₦10 àti 1 kọ́bọ̀. Qardu ribawi ni, haramu nìyẹn. Ọlọ́run bá ṣe léyìí léwọ̀. Kódà Ọlọ́run ó bá gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe léyìí yóò bá jagun. Owó lápò ṣé ní Monday, èní ní Monday àbí? Wọ́n ti mọ hákàdì káàkiri, wọ́n mọ pariwo káàkiri. Àbọ̀lórí burúkú ni yín ni, ṣé ẹni wá sanwó ni, àbẹ́ ń ṣe eré ni? Tí n bá parọ́ lẹ́yìn lẹ́sìn ẹ́, àwọn èèyàn kú sínú lọ jántìrẹ́rẹ́. Ẹlòmíì ti kó sókun, ẹlòmíì kó sọ́sà. Àwọn tán rí ń jò ní ìdáhùn ọlọ́pàá rí lórí Third Mainland Bridge, owó lápò ni wọ́n lọ yá. Torí pé bẹ́ẹ̀ bá ti jẹ́ báyìí, egungun ni, egungun ràkúnmí ni, ìmọ̀ háyà lọ́rùn ni. Àwọn tẹ́sí tẹ́sí yá lọ́wọ́ sí ni yìí, wọ́n sì mọ ọbẹ̀ náà pé ọlọ́mọdé ẹ̀rí sàn. Bẹ́ẹ̀ lẹ́lẹ́ tó yáwó báńkì náà, eléyìí haramu ni. Mùsùlùmí àìyáyà ní nǹkan bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni àìgbà nǹkan bẹ́ẹ̀ náà, àìbẹ́ tí ó yàwá bẹ́ẹ̀ àìbá lò. Alqardul hasan, òun ni ká yáyà lówó, aya lówó, ńgbà tá a ya lówó, ìta aya gẹ́lẹ́ náà ló dá padà fún wa. Ṣùgbọ́n ìta àmọ́ pa aya lówó yìí, àá òun náà ọmọlúàbí ẹ̀dá ni, bó ṣe wulẹ̀ kó kéré mọ́, yóò fẹ̀mí ìmoore hàn sí wa. Nígbà tí ó dá padà, afa ìyá mi ₦10, ₦10 yìí nìyí o, jazakallahu khairan, mo dúpẹ́ gan, Ọlọ́run dó tẹ̀yìn náà. Gbogbo ilé tó ń sọ yìí, ẹ̀sìn tako. Ṣùgbọ́n tó yẹ pé nípìnlẹ̀ tó fẹ́ ya, màá yẹ ₦10, ṣùgbọ́n tí má ti yẹ wàá dúpẹ́ fún mi o, ó ti jẹ́ rìbá, ó jẹ́ rìbá tí ẹ̀sìn kọ̀ fún wa. Ọlọ́run ní in tuqridullaha qardan hasana, Ọlọ́run ní tẹ́ ẹ bá yá òun Ọlọ́run ọba lówó qardan hasana, yíyá ẹ pé ẹ ní retí kankan, ẹ pé Ọlọ́run bó ṣe fún ẹ o, wọn náà ṣe fún mi o, má gbàgbé bó wàá ṣe fún mi o, ṣe máa fún ẹ ₦10, wàá fún mi ní 10,000, bẹ́ẹ̀ kọ́. Yóò wu Ọlọ́run, àmọ́pọ́ Ọlọ́run ọba, ọba ọlọ́rẹ ni, yóò tà wá lọ́rẹ lórí tá a ṣe. Ọlọ́run ní yudha'ifuhu lakum wa yaghfir lakum. Ọlọ́run lóun Ọlọ́run bó fi ọ̀pọ̀ rọ́pò fún yín, òun sì ṣe àmójúkúrò fún yín. Wallahu shakurun halim. Wọn Ọlọ́run ọba shakur, ọba ọlọ́pẹ́ ni, ọba tó mórí ni, halim, ọba onífaradà ni, yóò ṣe sùúrù fún wa. Gbogbo nǹkan tá a bá ná sójú ọ̀nà Ọlọ́run á gbà padà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì a máa tọrẹ, a máa tọrẹ gan. Nínú Sahih Muslim, ẹ bá lọ wo báàbù àwọn kìtàbù an-nafaqat, kìtàbù an-nafaqat, ṣáptà tó sọ nípa ìmọ̀ náà. Ànábì àná débi pé àníkè fẹ́ gbọ́ kẹ́nìkan ní fún mi ní nǹkan báyìí, kánábì sì ní pánábì ò ní fún, ànábì ò fún. Á fi gbogbo tó ní ìmọ̀ fi tọrẹ. Wọn lànàbì sọ̀sọ́lá a máa tọrẹ. Ó ní ànábì a máa tọrẹ. Ẹ̀rí khairun min ar-rihi al-mursala. Ànábì a máa tọrẹ ju atẹ́gùn lọ, pàápàá jùlọ nínú àwọn ọjọ́ 10 gbẹ̀yìn Ramadan, a máa tọrẹ jù bẹ́ẹ̀ lọ. Atẹ́gùn tọrẹ o, àbí ò tọrẹ? Àwọn tó wà lẹ́wọ̀n náà mọ̀ pàtẹ́gùn tọrẹ. Tó wà ní àjálẹ̀, wọ́n mọ̀ pé atẹ́gùn tọrẹ. Ẹ bá ṣe wà yìí nísìn, ó tọrẹ gan. Tó bá sì tọrẹ dáadáa fáyẹ sí, kí ló ń ṣàfà? Ọkọ̀ máa tó gbé ni. Atẹ́gùn tọrẹ nìyẹn. Pé tóru bá mú báyìí, táwa lé tí gbogbo ẹ gbóná, ó lè sùn, ó lè sùn. Bó sùn báyìí, ó tún fagídí sùn, ó wà láwọn kòkòrò kan yóò wá jáde lára rẹ̀. Eat tí fáànù bá dé báyìí, àbíkó jàjàjà, ìyẹn ló fi máa ń ṣàyẹ̀wò pé a kí náà wà ládùúgbò kó má sì náà lé wọn nígbà wo, bóyá bọ̀ wọn lọ pè ní àbí náà kí yóò pọ́n òpó yẹn, yóò dandan dà a àmọ́ òun náà ní a kò sí nǹkan o, torí fáànù ni. Bí yẹn bá ní TV lé, tí ò ní rédíò lé, tí ò ní kọ́mọ́, tí ò ní, yóò ní fáànù. Eléyìí Tí wọ́n kéré sí ọrẹ atẹ́gùn. Ẹ bá ìjókòó yìí, ẹ lè bó ṣe ń wá. Tó bá kọ́ wá náà, wọ́n náà mọ̀ yàtọ̀. Ah, Allah akbar. Àwa ìgbà míì ó sì mọ̀ pé ìgbà míì á seize, atẹ́gùn ó seize nti so abala àbábọ̀ atẹ́gùn àmọ́ tọrẹ, àmọ́ tọrẹ gan-an. Anábì mọ́ tọrẹ ju atẹ́gùn lọ, sallallahu alaihi wasallam. Jawadu ni, jawadu òun lẹni tí mọ́ tọrẹ láì ní ààlà. Ìṣẹ́lá sallallahu alaihi wasallam. Wọ́n ní wa kana Rasulullah sallallahu alaihi wasallam ajwadu nas wa kana ajwadu ma yakunu fi Ramadan. Anábì ló tọrẹ jù, ìtọrẹ ẹ̀sìn nìyí. Inú Ramadan ló máa ń pọ̀ jù, ìmọ̀ pọ̀ jù. Eléyìí ni àwọn Lárúbáwá ni wọ́n kọ́ náà kọ́ lára Nábì sallallahu alaihi wasallam. Gbogbo ìran Lárúbáwá pátá, Lárúbáwá Syria, Lárúbáwá Kọ́tọ́rù, Lárúbáwá Kuwaiti, Lárúbáwá gbogbo olóra àwọn Haúsá. Ó ràn wá díẹ̀ lẹ́ Yorùbá, ṣùgbọ́n látara ẹbọ tí ń bẹ́lẹ̀ àti àwọn khurafat, àwọn superstitions tó wà nílẹ̀ wa, ó jẹ́ kí ìtọrẹ wa kó kéré, ó sì jẹ́ kí ká má ra àwọn èèyàn tá a tọrẹ fún. Tó bá tọrẹ lénìí, ká mọ́rẹ̀sì kúrò. Tó bá tọrẹ lénìí, tó tọrẹ lọ́la, tó bá di ọ̀túnla, àwọn Yorùbá jẹ ẹ mọ̀ bóyá ó fọ̀ dí ni, ẹ mọ̀ bóyá ó tún larísì kì í. Ẹ rí ẹ̀yọ́ ọmọ kéékèèké, ẹ wá gba sàárà. Ó nígbà tó mọ́ o, tó bá ti di pé ó ń ṣe lójoojúmọ́, wọ́n kàn wá àwọn ìmọ̀ dínkù ni. Tí n bá tún rí ẹmẹ iná náà kú náà yà bọ́lẹ̀, wọ́n lọ bẹ́ẹ̀ mọ́ o, wọ́n lọ bẹ́ẹ̀ mọ́ o. Àgàgà kó wá máa tọrẹ kó tún wá lówó. Bẹ́ẹ̀ sì ni bí ẹ bá ń tọrẹ, ìyẹn máa ń lówó ni. Atọrẹ kì í yóò lọ sí. Ànábì sallallahu alaihi wasallam ma naqasa sadaqatu min mali, ká tọrẹ kò dín dúkìá wa kù, ó máa ń lékún ni. So atọrẹ máa ń lówó sí ni, atọrẹ àṣírí ẹ máa ń bò sí ni. Ṣùgbọ́n ní òye Yorùbá, Yorùbá gbà pé ẹni tó tọrẹ tó wá ẹ fura sẹ́ni yìí dáadáa, kò tí ì ní mọ́tò, ọrẹ ọrẹ ẹ̀yọ́ ọmọ kéékèèké ẹ wá gba sàárà yìí, abẹ́ẹ̀rí ni ó ti ní mọ́tò, ẹ jẹ́ káwọn ọmọ yìí wọlé, kó má yẹ pé gbogbo àrísìkí ọmọ yìí ló ń lò, òun ò sí lò gángan. So ìyẹn kó bá wa nílẹ̀ Yorùbá, ó kó bá wa gan, ó kó bá wa tó túmọ̀ sí pé tó bá tẹ̀fẹ́ ṣerú ẹ̀ gan, àti réèyàn fún yóò nira. Ká má ti sọ pé àwọn èèyàn gan ò lè lẹ́mìí báwọn náà fẹ́ ṣerú ẹ̀ mọ́, tó náà máa rú àwùjọ tí wọ́n wà. A kàn wá síbẹ̀ láàárọ̀ ni, a kàn pápá kalẹ̀, ẹ mọ́ gbà, láì ṣe gbọ́rọ̀ ẹ̀sìn, láì ṣe mùsùlùmí, láì ṣe kíní, kọ́ bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn ni, kọ́ bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn ni. Tó bá ṣe bẹ́ẹ̀ lénìí, tó di lọ́la ọ̀túnla, kò déré èèyàn fún. Ṣùgbọ́n ẹ̀sìn gbé wá pé kò rí bẹ́ẹ̀, a máa ń tọrẹ ni. Nílùú Saudi Arabia, lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé, kò sílùú kan tó ní tọrẹ Saudi Arabia. Ìtọrẹ Saudi òun ló mú kí àlékún ọrọ̀ kó máa dé bá wọn. Ẹ mọ kí ìtọrẹ afọ́jú kò sí tí wọ́n yá Saudi. Nígbà Ramadan fẹ́ dé yìí, mọ̀ bẹ́ẹ̀ náà rí, nígbà Ramadan fẹ́ wọlé, olówó kan ni, ó dẹ̀ lọ sí, bí kíyàn lọ sí cash and carry, gbogbo tí wọ́n níbẹ̀ pátápátá, àti TV, àti fíríjì, àti washing machine, àti rédíò, àti speaker, gbogbo tántàbẹ̀ pátápátá, ó dẹ̀ sanwó ẹ̀. Ó wá ní káwọn ọkùnrin, ẹni ọkùnrin kan wọlé, tó bá ti wẹ́ mọ́ gbé. Ó wá lọ síbi irú Shoprite tẹ́ pé wọn kì í ta nǹkan bẹ́ẹ̀ ju aṣọ, ìbòjú, ìbora àwọn obìnrin, àwọn bàtà àwọn obìnrin. Ó dẹ̀ níta sọ yìí, mọ́ọ̀lù yìí tóbi gan. Ó dẹ̀ ra gbogbo ẹnìkan ni ó ra gbogbo ẹ̀ pátápátá. Ó dẹ̀ lẹ́yìn obìnrin tó bá ìjọba yìí o, ẹ lọ ṣàgbogbo tó ẹ ṣàgbọ́ ẹ lọ́fẹ̀ẹ́. Ṣẹ́rírí Nàìjíríà, ọ̀ràn yẹn gan ò tí tẹ̀ wá lọ́wọ́.
Ẹ wá ń wọ́ rẹ ọ̀rẹ́ kọ́ ọ̀rẹ́ ni. Kọ́nà kó ṣàánú wa. Bí ìlú Saudi Arabia ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní mọ́ṣáláṣí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn tán ṣe ìtìkáfù ń bẹ̀, wọ́n ní wọ́n lé ní 40,000 ní mọ́ṣáláṣí Ànábì. Ẹ̀sìn mọ̀ pé mọ́ṣáláṣí ẹ̀dẹ̀ nìyí ìmọ̀ gba èèyàn gbàtọ́ ti ṣe expansion mí nísìn, 1.5 million ló gbà àtẹ̀gò. Èèyàn 60,000 ń ṣe ìtìkáfù. Oúnjẹ sàárì ọ̀fẹ́ ni, oúnjẹ ìṣínú ọ̀fẹ́ ni. Kí wá ṣe àtìkò ìtìkáfù nìkan o, láti ìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀, ẹ̀rí ọ̀fẹ́ ni ṣíṣínú, ọ̀fẹ́ ni ìjẹsàárì. Kì í ṣe pé tilẹ̀ wá o, ẹ tó bọ́ síta, wọ́n ti tó sí àbáyìí kalẹ̀ báyìí, wọ́n máa gbé adìẹ kọ̀ọ̀kan sí ẹwájú, àti tó bá fẹ́ mu, àti amúnútutù, àtàmára tutù, àti ọmọkànbalẹ̀. Subhanallah. Every Monday ní Saudi Arabia, ní mọ́ṣáláṣí Maka àti Madina, ẹ pé àwẹ̀ máa ń wà Monday, àṣọ ti Ramadan o, àwẹ̀ máa ń wà ní Thursday. Every Monday, gbogbo àwọn tó bá gbàwẹ̀ wọ́n á ṣínu nínú mọ́ṣáláṣí yẹn. Tó bá ti di pé wọ́n ti múra àti pé mọ́gírìbì, ẹ̀kan ra àwọn òṣìṣẹ́ ni, òṣìṣẹ́ ìjọba, wọ́n kàn bẹ̀rẹ̀ sí tẹ́ní kalẹ̀ ni. Wọ́n á tẹ́ni ó lè gùn láti ibà yìí títí dé roundabout. Wọ́n tẹ́ni, wọ́n àtẹ káàkiri. Wọ́n ti gbé débìdó sínú inú ike kékeré báyìí, ẹnì kọ̀ọ̀kan dèbìdó tó yẹ pé fúnra ẹ̀ gan ó tutù, tó bá jẹ báyìí, ó kọ́ gbàgbé Nàìjíríà náà. Wọ́n á fi tíì sí, tíì wà àti tí sáré máa fi ń gbà wọ́n yẹn lálejò. Ó ní kíní kan ó wá ń korò báyìí, nítorí fi ń gbà yẹn lálejò wọ́n fi sí báyìí, wọ́n á fi búrẹ́dì bọ̀gìnì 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 báyìí. Every Monday, Thursday. Subhanallah. Ọgbọ́n tó bá ti lọ sí ájìrì, wọn náà ra wọn yè mọ̀, ó rí è mọ̀ wọ́n yẹn máa ń tọrẹ títí wọn nìyẹn. Ẹ wá wò lórúkọ mẹ́rẹ̀ nílé ayé, ẹ sọ fún mi, ìlú wo lẹ fẹ́ fi compare ìlú yìí? Wọ́n tọrẹ débi wípé tẹ́ bá lẹ fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀sìn ní níbẹ̀, ọ̀fẹ́ ni. Ẹ sì máa gba salary, ẹ máa gbowó oṣù, owó pléènì tí ó gbé yín lọ mọ́ gbé yín bọ̀ títí ọdún 4 lẹ́ lóní kọ́bọ̀ ẹ̀ ní san. Ìtọrẹ náà ni ntiye. So ìtọrẹ kì í díyàn ní ọ̀rọ̀ kù. Eléyìí sì ni wọ́n kọ́ lára anabi sallallahu alayhi wa sallam. Anabi máa tọrẹ jù bẹ́ẹ̀ lọ, máa tọrẹ jù bẹ́ẹ̀ lọ. Kò sí tí wọ́n yá o. Blanket wọ́n ha, wọ́n ha mọ́tò, wọ́n ha lé, wọ́n ha lẹ̀. Ìjọba ibi tí sáré tọrẹ dé, tí ìjọba kan bá kú, ìyẹn ni ọba kan bá fi lè kú, nínú òfin wọn, ọba míì tí ó bá jẹ, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ gọ́ọ̀mẹ̀ntì ní gbèsè, owó ilé ni, ó lọ yáwó ó fi ralẹ̀ ni, ó lọ yáwó ó fi kọ́lé ni, ìjọba tó jẹ́ gbèsè yẹn tó ti kú yẹn, ó kú pẹ̀lú gbèsè náà, yóò fa gbèsè yẹn lọ ni. Tó máa gbàdúrà kíjọba kú ni, wọn ní gbàdúrà kó kú, torí pé ìjọba gan fara ni wọn. Ramadan yìí, ìjọba ti sọ pé kí wọ́n sanwó àwọn òṣìṣẹ́ láti on the 14, kí wọ́n wá fún wọn times two salary wọn. Kọ́lọ̀ kó ṣàánú wa lé o. Ilé ìta ń sọ ìlú lélẹ́yìí, tí yẹn bá jẹ́ individual tó bá mọ́ tọrẹ, wàláhì, Ọlọ́run mọ̀ bó láṣìírí. Wa yarzuqhu min haythu la yahtasib. Ọlọ́run mọ̀ ọ̀ràn lọ́wọ́ níbi tí ò ti lérò. Má rò bóyá gbà tí lọ́wọ́ yẹn, à wọ́n á fún kíní gémi ná, kíní gémi ná, ẹ àfa ẹ lóòótọ́ ẹlẹ́ni di owó mi lówó lọ́wọ́, mi lówó, ó lówó báǹkì, àmọ́ kò lówó lọ́wọ́, kò lówó lọ́wọ́, mi lówó tó ń sọ ẹ́ sí mi, mi lówó lọ́wọ́, ṣòwò lówó ní báǹkì. Tálọ́bà lẹ́gbọ́ òní ná ńkọ́, tálọ́bà lóní ná, àbítọ̀ ó tiẹ̀ ná, ó fi wà ìsàn ni. Gbogbo ló ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó má fi ìnira kan wá. So ká lé ẹ̀mí ìṣe, ká lẹ́mí ìná, ká lẹ́mí ìran ara ẹni lọ́wọ́, ó pàtàkì gan. Gbogbo táwọn kèfèrí tí wọ́n ń ṣe, àwọn Christian tí wọ́n ń ṣe, tán ní ọ̀rẹ́ nìkan lẹ́kọ̀ọ́ nìkan lè.
Àṣà mùsùlùmí ni, àṣà Islam ni. Kò sí ní ètò títí wọn, kò sí ní ètò títí wọn. Àṣà mùsùlùmí ni. Ṣùgbọ́n láìpẹ́ àwọn mùsùlùmí Nàìjíríà, pàápàá jùlọ àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, àìṣe ó fà á tó dá sí pé àwọn tó fẹ́ lo àṣà wa, wọ́n ń rí àṣà wa lò láti lè fi kó wa sínú ẹ̀sìn wọn. Ẹ bá lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ máa bẹ̀rẹ̀ orúkọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ máa gbọ́ alájà Sídíkà, alájà Rísíkà, alájà Rèmú, bọ̀dá Sàídì, àwọn ẹ̀wọ̀n bá ń bẹ̀ náà nìyẹn. Kí náà wá lọ? Nítorí fẹ́ jẹ náà ni, bóyá owó lé, bóyá àwọn kan tíntìn tí bẹ́ẹ̀ lẹ́mọ̀ wáyé. Pé ńgbà tá a dọ́dọ̀ àfa, tá a ní káwọn àfa kí wọ́n ṣàánú wa, kí wọ́n fún wa ní tá a lè mọ̀ ká, tá a fi mọ lówó lọ́wọ́. Àfa ní bóun wá tiẹ̀ fún wa, ká kọ́ lọ mú ẹran mẹ́rin wá, ká tún lọ mú adìẹ mẹ́rin wá, ká tún lọ mú epo pupa bákan náà. Àwọn táà ní táà wá ní tí a fẹ́ ná, tá lọ bá wọn àfa, wọ́n tún dìkún ẹrù wa. Bá ṣe kúrò kò pẹ́, ẹnìkan lóhun ríran sí wa. Mo ríran sí gbọ́dọ̀ pẹ́ níṣòro. Ṣé ẹnìkan wà tí ó níṣòro Nàìjíríà yìí? Ẹnìkan lé oníṣòro, wọ́n gángan fún rẹ̀ gbọ́ gan tó rí ìrìnà sí mi, bá bá ṣòro ní ọ́. Wọ́n nọ́mbà wán ìṣòro. Wọ́n tabasi wọn lóòótọ́, òun gan níṣòro. Torí fẹ́ kó bẹ́ẹ̀, ó fẹ́ kó bẹ́ẹ̀ ní ẹlẹ́ni ni. Sọ̀bálà bábọ̀ yóò mú lọ, yóò mú lọ. Ẹni ṣòro, wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní ṣòro lóòótọ́. Ẹ̀ka lọ ṣọ́ọ̀ṣì wa. Ntí wọ́n kàn fún ṣọ́ọ̀ṣì náà ní, wọ́n ní. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé àwa mùsùlùmí tá a ní kíní yà á lò, àwọn wá ń lò láti lè fi mọ́ kó àwọn mùsùlùmí kúrò nílànà ẹ̀sìn Islam. Tó ń ṣe nìyẹn. Kò rí bẹ́ẹ̀. Ṣe Kírísítẹ́nì tó wà ní Saudi Arabia ṣe ẹ lọ wádìí dáadáa, wọ́n fẹ́ wálé. Wàláhì wọ́n fẹ́ wálé. Ó wà náà àwọn Kírísítẹ́nì tó ń ṣiṣẹ́ pẹ̀lú Aramco yẹn nílé epo Saudi, wọ́n fẹ́ wálé because wọ́n owó wọn tó ń gbà, sálárì tí wọ́n ń gbà, kò síbi tí wọ́n ti ń gbà rẹ̀ lórúkọ mẹ́rẹ̀ ilé ayé. Ẹ sọ pé Kírísítẹ́nì ó yan zaka, àbí zaka ń bẹ lọ́rùn sí Kírísítẹ́nì ni? Saudi ò gba zaka lọ́wọ́ wọn, wọ́n kàn ń gbádùn níbi ìranu ṣúgà, ṣé ìranu ṣúgà wọ́n ń gbádùn ní yọtọ̀ mi. Wọ́n ìwálé, wọ́n ìwálé, wàláì wọ́n gbádùn níbi èkúté Lagos State. Wọ́n gbà because wọ́n yọ zaka, wọ́n ò yọ anything. Wọ́n wọlé Christian. Ètò yẹn ń bẹ, wàláì ètò yẹn ń bẹ. Ẹ wò, kò dé síbi tí wọ́n ṣe fún. Ẹ wo Nàìjíríà, àwọn tí Boko Haram tó bọ́ǹbù environment wọn tí wọ́n rí gbígbé, tí wọ́n rí gbígbà, tí ìjọba gbó wọn, ìjọba wáyé kan fún wọn, ìjọba Nàìjíríà wáyé kan fún wọn. Ibẹ̀ ni wọ́n ti ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọ́n kọ́ wọn níwèé, wọ́n kọ́ wọn ní kéwú. Èyí tó bá kéwú, wọ́n kọ́ wọn níwèé, wọ́n fún wọn láṣọ wa. Saudi wá send dèbídùn 200 tons òun ló fún wọn. Abala àbábọ̀ tẹ́ bá calculate ẹ̀, ó ń lọ bí ₦60 million àbí ₦600 million, ₦600 million òun ló jẹ́. Wọ́n wá pààkì ẹ̀ fún wọn, fún wọn. Àwọn tí ò ní ìyá, tí ò ní bàbá, tí ò ní, tí wọ́n gbogbo ẹ̀ ti dàrú, èyí tí ò rọmọ mọ́, tí ò rí ìyá mọ́, gbogbo ẹ̀ ti dà. Ṣùgbọ́n yẹ kí wọ́n fún wọn ni. Síbẹ̀síbẹ̀ nǹkan, ìròyìn dèbídùn ni wọ́n gbọ́, wọn ò rí dèbídùn. Àwọn Nàìjíríà yìí wọ́ọ̀sì wọ́n lọ kó ṣàánú wa. Ẹ wo nǹkan báwọn. Bí sáwọn bá dẹ̀ gbọ́dọ̀ lè yóò ní kó má tó sẹ́ndì mí o. Kí ni truck 20 trucks náà fi lóòdù oúnjẹ lọ sí ìlú Yemen. Àwọn Shia tó wà ń bẹ̀ tí wọ́n ń bá ìjọba ìlú Yemen pò pé àfẹ́ aláfẹ́ gbàjọba lọ́wọ́ yín. Tí Saudi, tí ìjọba yìí lọ pé Saudi pé wá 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 gbà mí lẹ̀. Saudi wá ń sẹ́ndì oúnjẹ. Ìjọba yìí ó pe Saudi, ó pa àwọn ìlú ilẹ̀ Lárúbáwá pé ẹ wá gbà mí, ìlú tí èṣe Lárúbáwá Persia ó ti ń ran àwọn aráàlú mi lọ́wọ́ against mi láti gbàjọba lọ́wọ́ mi. Ìyẹn lógun Yemen tó jẹ́ lómi. Saudi àti àwọn ìlú agbègbè ilẹ̀ Lárúbáwá wọ́n wá lọ láti lọ kún ọmọ ìyá wọn kí àwọn tó fẹ́ gba ìlú lọ́wọ́ ìjọba kọ́ má bàa rí ìjọba gbà, bíi Zakzaky ti ìlú Kaduna, gbogbo àṣàmọ́ ti Zaria, kó fẹ́ gbàjọba lọ́wọ́ ìjọba Nàìjíríà. Kí ìjọba Nàìjíríà wọn wá pé Ghana Togo, Cameroon, ẹ̀ ń sùn ní. Torí pé tó bá fi lè gba Nàìjíríà, wọ́n gba àwọn ìlú yìí náà. Tó bá fi lè gba Nàìjíríà, wọ́n gba Tashadi, wọ́n gba àwọn ìlú neighboring countries tó súnmọ́ Nàìjíríà. Ìyẹn ní ìlú Yemen wá polongo, dákun ẹ gbà míì. Saudi wá dìde, àtàwọn ìlú yòókù wá dìde. Ìyẹn ló bí ogun Yemen. Iran ló wà nídìí àwọn ṣáìtà ń sọ yìí, òun ló ń pọ́ǹpù owó sún wọn nídìí, wọ́n fi máa dà lóru. Abálàbábọ̀, Saudi wá send oúnjẹ, bó ṣe máa ń send ẹ̀ ní almost every every day ló ń jẹ wọn bẹ̀ pẹ̀lú trailers, trailers. Àwọn ẹni yìí, àwọn ṣíàìtì wá rí pé ẹ oúnjẹ méjì fẹ́ wọ̀ ló wá, wọ́n ṣe lọ nìyẹn, 20 lorries. Wọ́n dẹ̀ sun gbogbo ẹ̀ náà àtàwọn tó ń wà wọn, wọ́n sun gbogbo everything, wọ́n pa wọ́n. Ìyẹn ní kí Saudi stop tiẹ̀ o, ó sì ń pa tiẹ̀ lọ́nà ni, bó ṣe ń ran gbogbo lọ́wọ́ káàkiri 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 nìyẹn. So ká tọrẹ ìyẹn ò ní kí dúkìá wa kó dínkù. Bá a bá ṣe ń tọrẹ sí, bẹ́ẹ̀ náà ni àlékún ọrọ̀ yóò ṣe mọ́ dé bá wa. Àdéhùn Ọlọ́run bá nìyẹn. Àyàfi táníyàn ò bá da lókù. Mọ́tàníyàn bá da, tá a bá ń tọrẹ, wàláhì yóò máa pọ̀ sí ni, yóò máa pọ̀ sí ni, yóò máa pọ̀ sí ni. Sọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì àmọ́ tọrẹ, atọrẹ fún mùsùlùmí, atọrẹ fún kèfèrí, atọrẹ fún mọ̀lẹ́bí, atọrẹ fẹ́ni tó mọ̀, atọrẹ fẹ́ni tí ó mọ̀. Gbogbo ẹni tí ń dọ́wà ti wà lọ́nà ló máa ń ṣe ìtọrẹ àánú fún. Bóde ṣe yẹ kó rí náà nìyẹn. Àyàfẹ́ ń ta bá mọ̀ pé ah, ó ń béèrè owó lọ́wọ́ mi, tí n bá fún ọ́n sí, ó lọ rẹ gba tí wàá fi nà mí. Irú ẹ̀ bẹ́ẹ̀ àní tọrẹ fún. Islam tó fẹ́ ká tó gọ̀. Nígbà tó wá bá mi gbé kí n fẹ́ lówó, oníjọ́nù ni ọ́, òkè máa fún ẹ̀, olóòfẹ́ fi jẹun ni. Ẹnìkan wá ní ẹ má dá lówó o, ẹ má dá lówó o. Àbójà wá bá mi gbé kí n jọ kí n fẹ́ lówó, kí ló fẹ́ rà? Olóòfẹ́ ra báíbù. Kò jọra wọn. Ó ra Kùránì, báíbù lọ́wọ́ fowó tèmi rà. Àìrọ̀ ìní fọ́, ìní fọ́. Wọ́n dàgbà jẹ́ ẹ̀dá kan jẹ fún mi lẹ́yìn díẹ̀ tí má ti jẹun tán nísìnyí, mo fẹ́ lọ mọ́ nà wọn yẹn ní bọ́sọ̀ kí mọ́ nà wọ́n nà kú nà tẹ́lẹ̀ tí má ti yó, ọ̀dọ̀ mi kọ́ ló ti wá yó, ọ̀dọ̀ mi kọ́ ló ti yó. Islam ò ti fẹ́ ká tún tọrẹ dáná tí ìyẹn mọ́ tọrẹ gbalada ni lọ́dọ̀ Ọlọ́run. Sọ́ṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam àmọ́ tọrẹ gan-an, ẹ̀rí pọ̀ lórí eléyìí, ó pọ̀ rẹpẹtẹ rẹpẹtẹ. Tábàlọ́wọ́ onígbàlọ́wọ́ náà tíra hadithi ká tọrẹ, ká tọrẹ, ọlá ń bẹ́ẹ̀ fún wa, ọlá náà pọ̀, wàláyé àǹfààní sì ń bẹ́ẹ̀ fún wa rẹpẹtẹ. Pété nínú ẹ̀ ò ní pé ìwọ tó ń tọrẹ, ọkàn rẹ ó balẹ̀, wàláyé ọkàn rẹ yóò balẹ̀, ọkàn á tutù, ọkàn á tutù. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá ń tọrẹ, eléyìí ó máa ran àwùjọ wa lọ́wọ́, òṣì á máa dínkù. Bá a bá tiẹ̀ lè kó kúrò lẹ́ẹ̀tàn, yóò dínkù, yóò dínkù. Ẹ lè kírun tán ní Saudi báyìí, kí sálámọ̀ tán báyìí, ẹnìkan kan dìde ni, a kàn máa fún lẹ́ńfílòpù ni, a kàn máa fún lẹ́ńfílòpù. Táwọn àwọn báyìí tó bá ṣe sówó Nàìjíríà, ó tó ẹ ṣe bísínẹ́sì, ó tó ẹ ṣe bísínẹ́sì. So yóò tó ẹ ṣe bísínẹ́sì. Ẹ wọ àwọn tí kírèènì tí gbà tí ní 2 years ago, tí kírèènì tí ó jábọ́ Saudi látara ìjì atẹ́gùn táwọn èèyàn kú, ìyẹn 120, 117 olókú, 117 ló kú. Èèyàn bí èèyàn bíi two plus òun ni wọ́n rí ọgbẹ́ látara kíní kírèènì yẹn. Saudi sì fẹ́ ní kọ̀ọ̀kan nínú àwọn èèyàn tó kú yẹn, mọ̀lẹ́bí wọn, ẹ̀ mọ́ tó fún wọn ni àbá àkàníṣì. Subhanallah. Nígbà tó ṣòwò ẹ̀sọ́ Nàìjíríà, 60 million ẹnì kọ̀ọ̀kan. Wọ́n ní ọmọ Yorùbá kan ní à nígbà tó rí ìyá rẹ̀ tí ìyá rẹ̀ dé, máa mi yẹn dé ni, ṣé má dé ni, à ẹ̀yẹ kú sọ́wọ́n ká gba 60 million, ₦60 million ní Saudi fẹ́ni kọ̀ọ̀kan. Ará Pakistan bẹ́ẹ̀, Ará Sudan wà ń bẹ̀. Ẹnìkan ní Sudan, òun ò kú. Àwọn tí ò kú tí wọ́n ní wound, kódà bọ́dá sí pé àpá kínkínní báyìí ni wọ́n á fún ẹ ₦30 million. 30 ó kówó jẹ o, wọ́n bẹ̀rù EFCC, ó kówó jẹ, ẹ̀bùn ni láti ìlú Saudi Arabia. ₦30 million wọ́n fẹ́ ní kọ̀ọ̀kan. So ẹnìkan ní Sudan, òun ní máàkì báyìí, wọ́n fẹ́ fún ní 30 million. Ó ní olóhùn ò fẹ́. Ó ní tóun bá wá, òun wá ṣe ájì ni, pé òun kíjọba Saudi gan fún gbogbo akitiyan àti gbìyànjú wọn. Ó ní òun yọ̀ǹda owó yẹn. Ẹ wò kan, ó wò pé ah, tóun wò pé ah, tóun tiẹ̀ kú, òun fi 30 million yẹn lẹ̀. Bọ̀tọ̀ ti bẹ́ẹ̀ náà nìyí. Ìdí ìjọba sọ ni pé àwọn tí wọ́n kú, ẹnì kọ̀ọ̀kan ₦60 million tó wọ Nàìjíríà. Bákan náà, èèyàn méjì méjì nínú fámìlì wọn kó wá ṣe ájì ìjọba. Ìyẹn wáyé last year, wọ́n wá sísí. Ṣùgbọ́n àwọn tí wọn ò kú tí wọ́n wound, Saudi ní kí wọ́n fún wọn ní 30 30 million naira. Ẹni owó àwọn wọn kan mọ wọ́n ṣàmọ́ nà náà ni. Ó sì ń pọ̀, ó pọ̀ débi pé àwọn kò mọ iye tí wọ́n ná ní reserve. Gbogbo eléyìí à ń sọ ká lè mọ ipò tí ìtọrẹ tó wà. Dẹ́ bákan náà, gbogbo ẹni bá tọrẹ, ipò ni ó wà lọ́dọ̀ Ọlọ́run. Ká sì mọ ipò tí ìlú Saudi Arabia tó wà, tó sì yẹ kó wà lẹ́mìí gbogbo mùsùlùmí tí ì bá ṣe ọ̀tẹ́sìn. Yanni Saudi ní ọ̀rọ̀ bá kọ́tọ̀ ṣe, ní tó bá mọ̀ béèrè, ní tó bá mọ̀ kó béèrè. Ìjọba Saudi, Ọlọ́run jẹ́ kíjọba yìí kó gbẹ́kùn, Ọlọ́run gbà tó túnmọ̀ dáàbò bò wọ́n sí ni. Wàláhì, wọ́n gbìyànjú. Kò sí mùsùlùmí kan lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tí atẹ́gùn dáadáa ìlú yìí ò fẹ́ sí lára, kò sí. Ṣùgbọ́n ẹ mọ̀, kò sí bí ẹ bá ṣe lè mọ̀, bó ṣe lè mọ̀ jó tó, kò lè mọ̀ jó lójú olóṣè. Kí ló ṣe náà ni? Kí ló ṣe ni? Sọ àwọn yẹn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n fẹ́ kíjọba yìí kó wó, Ọlọ́run ò sì ń jẹ́ kó wó, kó ní wó. Ah, Ọlọ́run yóò túnbọ̀ kún ìlú yìí, yóò kún ìlú Nàìjíríà sí wa náà, torí ó wù wá kí Nàìjíríà náà rí bẹ́ẹ̀. Ní ti yé wọ́n bá ti mọ fún wa ní 1 million, 10 million, kí Nàìjíríà ti ẹ̀fí wa nífọ̀kànbalẹ̀. Ọrẹ wọn ò tọrẹ fún ọ̀rọ̀ yẹn gan àárí àwọn àbèrè ọrẹ lọ́wọ́ yóò ọ̀rọ̀ yẹn ní à ń béèrè ẹ̀fọ́ rẹ lẹ̀, ọrẹ yẹn ẹ̀fí lẹ̀. Ẹ̀yin kánsílọ̀, ẹ̀yin gọ́fúnọ̀, ẹ̀yin pírẹsidẹ́ǹtì, ọrẹ yẹn ẹ dákun ẹ̀fí lẹ̀. Kì í kún ṣe ọ̀rọ̀ yẹn ẹ bá fi lẹ̀. Ọ̀rọ̀ yẹn ní kẹ́ ẹ fún àwọn aráàlú, káwọn aráàlú náà sì ní yìí tọ̀ láàrin ara wọn, káwọn náà máa ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kọ́lọ́ba Allah subhanahu wa ta'ala kó kọ́ oníkálukú wa máa ṣe. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ó ní ẹni ká máa sọ̀kú sí tẹ́. Ó ní for example tí wọ́n lọ sọ̀kú sí tẹ́lẹ̀ pé àwọn tó máa ń lo pàtì èèyàn, wọ́n lọ mú òkú yẹn, wọ́n lọ lo pàtì díẹ̀ lára ẹ̀. Ó ní ṣé kò ní fasábà bíi dé òkú yẹn lákò ní wà níjọ́ náà, ọwọ́ kan máa fi àjẹnu sáré.
Náà, alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Ìtẹ́ ni a máa ń sin òkú sí, àìsàn òkú sílé. Ẹni yẹn òun kàn ń sọ tiẹ̀ ni. Ìgbà míì yẹn máa ń sọ tèèyàn nígbà míì. N tóun sọ nìyẹn. N tó sọ yẹn kò sí nẹ́ẹ̀sì Islam. Tó kù bá ti kú, á gbé lọ tẹ́ ni, àìsí sílé, àìsí sílé. Ok, tó bá gbélé, kí wọ́n bá gbélé, ó sí sílé, torí kí wọ́n bá yọ pàtì ẹ̀. Àwọn kòkòrò, àwọn kìnní tí wọ́n jẹ, ṣé àwọn yẹn náà ó ní jẹ́ kán jẹun, wọ́n jẹ náà ni. Ti a sọ pé bóyá ìtẹ́ tí ò bá sí fọkànbalẹ̀ ká ló máa sọ̀kú wa sí. Ìtẹ́ tá a bá ti rí wípé ìtẹ́ yìí wọ́n máa ń wú òkú, a ní sọ̀kú wa síbẹ̀, a ní sí síbẹ̀ ni kò túmọ̀ sí pé a sọ̀kú sílé. Ìtẹ́ pọ̀. Amùkò ni wọ́n gbé láti 1963, wọ́n dẹ̀ kú ní 2017, so a lè gbọ́n wọn síbòmí ju ìtẹ́ àmùkòkò lọ. Amùkòkò, ìtẹ́ àmùkòkò ti kún, gbé wọn lẹ́tẹ́ ibòmíì ti gbàgbọ́n gbé wọn travel.
Ìtẹ́ pọ̀ lẹ́kọ̀ọ́ tó lè gbé wọn lọ tí ò tí ì kún, tó máa fi máa débi oko afọ́ ẹ̀ ra àwọn tẹ́ rẹpẹtẹ jẹ́ pé àwọn òkú tó wà bẹ̀ gan-an wọ́n wáyọ̀ wọ́n wáyọ̀ wọ́n wò kúkú ra. Now,
Ẹjọ́ ẹ̀rọ bí ẹni pé nípa láti kọ́ńtì ẹjọ́ sí particular time ni àbí ó bẹ̀rẹ̀ láti ìgbà tí a ti bọ́ sí mọ́gòbì? So pẹ̀lú ìgbọ́sọ̀.
Now, Laylatul Qadri ó bẹ̀rẹ̀ láti ìgbà tí oòrùn bá ti wọ̀ ní àsìkò Maghrib, ó sì parí títí nígbà tí alfajari tó bá fi là, alfajari ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ti pè nu as-salatu khairun minan nawm.
Ìbéèrè tèmi ni pé ẹni tí ó lówó nínú fámìlì, jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀ ò ní, tó bá yọ zakat, ṣé ó lè fún wọn?
Ẹni tí ó lówó nínú fámìlì láti yọ zaka táwọn mọ̀lẹ́bí ò sì ní, bẹ́ẹ̀ ni ó lè yọ zaka fún wọn lókùngbà tí wọ́n bá ti ṣe bàbá rẹ̀, ìyá rẹ̀, àbẹ́ni tó dá sí pé ó jẹ́ ọ̀ranyàn lé lórí láti lè gbọ́ bùkátà lé lórí. Ẹni tó bá jẹ́ ọ̀ranyàn lé lórí ká gbọ́ bùkátà lé lórí, àìyọ zaka fún wọn. Ojúṣe wa tó yẹ ká ṣe yẹn, òun la máa ṣe fún wọn. Ọkọ kì í yẹ zaka owó fún ìyàwó, torí òun náà ni ó bọ́ ìyàwó. Mọ́tò bá yẹ pé tọ̀ ẹ ìyàwó ti lọ fi àgọ̀, ó jọ fi fa nǹkan tágbára ẹ̀rọ gbé, ọkọ lè yọ zakati fún látara yìí pé ìyàwó jẹ gbèsè. Bí àpẹẹrẹ nísìnyí, bí ìyàwó lọ, ó lọ yáwó láì ṣe pé ó yáwó fún jíjẹ, mímu, aṣọ, ó kàn lọ yáwó láti lè fi assist ẹnìkan bóyá àbúrò títí ẹ̀. Eléyìí kìí ṣe ojúṣe, kìí ṣe ọ̀ràn lórí ọkọ. Tó lábẹ́ yẹn, tọkọ bá ní àáràn lọ́wọ́, àmọ́ kìí ṣe ọ̀ràn yẹn. So tọkọ bá fẹ́ yẹ zaka, ó lè yẹ zakati fún ìyàwó látara yẹn tó ti yé. Ìyàwó sì lè yẹ zakati fún ọkọ, torí kìí ṣe ojúṣe ìyàwó ni kó gbọ́ bùkátà lórí ọkọ. So ẹni tó bá já sí pé àwa là ń bọ́ wọn, ọrùn wa ni wọ́n ń bẹ, àìyọ zaka fún wọn, á ṣe ojúṣe fún wọn ni. Bẹ́ẹ̀ náà zakatul fitiri náà, ẹnìkan níyàwó, wọ́n yọ jákà, wọ́n gbé fún ìyàwó rẹ̀, kò tí ì yọ jákà o. Àbó yọ jákà, gbé fọ́mọ rẹ̀, kò tí ì yọ jákà. Torí pé nínú àwọn ẹni tó yẹ kó yọ jákà, òun làwọn ẹni wọ̀nyí ń bẹ. Náà tí wọn bá wá níkápá àti yọ jákà fúnra wọn, ìyọ jákà ti di ojúṣe lórí bàbá wọn tó jọkọ. Náà.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salaam wa rahmatullah.
Ẹnìkan ló sọ nípa sàkátù fitiri tẹ̀ sọ tán sẹ́yìn náà. Ní bóyá èèyàn fẹ́ yọ sàkátù fitiri pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá bí ráìsì nǹkan yọ ni a máa fi ń yọ. Bẹ̀tẹ̀ ẹ wo nísìnyí tí èèyàn bá ẹni tí kò ní, bóyá kò lówó lọ́wọ́, kò ní kankan lọ́wọ́, ẹ wá yọ ráìsì, ráìsì pọ̀ bá kò dẹ̀ lówó tí ó fi ṣe, kò ní kan, kò lépo, pé ìdí èyí lásìkò tó ti pẹ́ náà lè máa fi nǹkan ẹyọ yọ. Bẹ̀tẹ̀ nísìnyí bóyá èèyàn lè fowó yọ torí kọ̀ǹdíṣàn tí èèyàn wà pé kò lówó lọ́wọ́ tó fi ṣe nǹkan.
Náà ẹni tí ó ní ká fi zakat, ká fi owó yọ zaka, ó sọ̀rọ̀ tí kan nínú àwọn àfáà tó sọ ni Abu Hanifa rahimahullah àti Umar bin Abdul Aziz radiyallahu ta'ala anhu. Àwọn gbá ìpé yẹn lè fowó yọ tiye, ṣùgbọ́n tí wọ́n sọ yìí kò di omi mú. Tọ́rọ̀ bá ti domi mú, kì í ṣe ọ̀rọ̀ tá a máa ń lò, torí pé zakatul fitiri, ẹgbọ́n ni fitiri, zakata fi ń ṣínú ni, tá a fi ń jẹun. Anábì sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run bá ṣe lọ́rùn èèyàn lórí oúnjẹ, lórí nǹkan jẹ. Láyé anábì ní tó kọ́mọ̀ nígbà náà, ṣẹ̀írù, jéró, támúrù, dèbídùn, búrú, millet, àwọn tó kọ́mọ̀ láyé anábì nìyẹn sallallahu alaihi wa sallam, òun sì ni wọ́n sì ń yọ. Gbà tí anábì kú tán nílùú Madina, òun ni rúzù dé, rice. Abu Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu, òun gbà pé a fi yọ, torí pé oúnjẹ tí wọ́n tún jẹ náà nìyẹn. Nísìnyí tẹ bá délẹ̀ Lárúbáwá nísìnyí, jéró kìí ṣe oúnjẹ mọ́, aláìfún lé oúnjẹ jéró kọ́, ìrẹsì ni àti chicken. Ìrẹsì So oúnjẹ náà sì ni kò tí yàtọ̀ kúrò tá kúrò ní oúnjẹ. So bẹ́ẹ̀ sì ni tó bá yẹ pé ṣé láyà Nàbí sallallahu alaihi wasallam ṣáwọn èèyàn ò lówó lọ́wọ́ ni tánàbí sọ pé kí wọ́n lówó, bí táwa ti máa mọ bídíà nù. Ń tá a bá ṣe tó dá sí pé ànábì ò ṣe, ń tí sábàbí nǹkan kan ló fa sábàbí tánàbí ò fi lè ṣe, ó láǹfààní àti ṣe kò wá ṣe, àwọn ò gbọdọ̀ ṣe. Tí ò bá láǹfààní àti ṣe dípò pé yóò tiẹ̀ wá rí ṣe, àwa lè ṣe. Ànábì láǹfààní wípé kí wọ́n sọ pé kí wọ́n fowó yọ, ṣùgbọ́n kò ní kí wọ́n fowó yọ, àwọn ò lè fowó yọ. Ṣó clear nísìn? Ó dẹ̀ gẹ́gẹ́ bí microphone nísìn tá à ń lò yìí. Ànábì ò láǹfààní àti lò ó dípò pé yóò lò. Tá a bá lọ ṣe bídíà ni, bídíà kọ́, bídíà kọ́. Ẹ ṣàṣeyìkiri la ilaha illallah la ilaha gbangbangbangbangbang. Ànábì láǹfààní àti ṣe, àbí láǹfààní, ó láǹfààní náà kò wá ṣe. Àwọn wá ní pé ká ṣe, ṣíṣe tí wá yóò di kí ni àdádálẹ̀. So ká fi owó yọ zakatul fitiri kò wọlé rárá. Àwọn ẹni tí wọ́n ń gbé tó ń gbé kárí nísìnyí, nítorí àwọn dúró tì ní al-maqasidu ash-shar'iyyatul amma. Yẹn ni pé kí ni tí Islam gbà lérò gangan, nítorí lóyún sí nìyẹn o. Bẹ́ẹ̀ ni pé kọ́ ìdá yẹn kọ́ ẹ̀ṣẹ̀ dé o, ṣùgbọ́n àwọn èèyàn kan ń lo nílòkulò nísìnyí, wọ́n mọ̀ wo gbogbo tẹ́ Islam bá gbé kalẹ̀, kí lẹ́ Islam gbà lérò pẹ̀lẹ́, kí ló gbà lérò pẹ̀lẹ́. Ok, Islam ní káfíńnù gbọ́lẹ̀, kí ló gbà lérò náà? Ká lè bá a lè yàtọ̀ sí àwọn Yahudi. Ok, àwọn Yahudi nísìnyí náà ti fi lé àbí ẹ tó bá rí bẹ́ẹ̀ onídìí mọ́. Islam ní ṣùgbọ́n akọ́mọkànlẹ̀, kí ló gbà lérò náà? Kí wọ́n bá mọ wọlé. Ok, àṣà sí lókè, wọ́n ti tá ogbó Lagos State, ó lè wọlé. Wàlẹ́kùn sàlám. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wá lò náà, kí ló gbà lérò pẹ̀lú ká máa kírun náà, ká lè fi súnmọ́ lọ ni. Ẹ ok, tó bá yẹ pé ìgbájú ìgbà sí náà fi súnmọ́ lọ náà ní ẹ ká máa lò ìgbájú ìgbà sí náà. Yóò padà dé bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tó ń lo mọ̀kọ́sílù ṣẹ̀ríyà. Whereas mọ̀kọ́sílù ṣẹ̀ríyà sì nìyí kì í ṣe tá a máa ń fẹ́ bẹ́ẹ̀. Ní ṣókí, àìkí fi owó àkí fi yọ, torí pé àkọ́kọ́ ọ̀ràn tá a dá tó bí zakatul fitiri ọ̀ràn ara ni. Ọ̀ràn ara sì nìyí pé bá fara dáná, bóyá ẹnu àbára ló fi dáná nínú ṣẹ̀ríà Islam, a kì í fi owó ṣètanràn. Ìsídà ká tó kú kúrò lọ́rùn ẹrú, àbí ká bọ́ aláìní, àbí ká gba àwẹ̀, ká fi ara wa yẹn ká fi gba àwẹ̀. Ẹ lọ wo dáadáa, kanu mẹ́ta yìí náà ni. Kani ẹ zakata ń yọ, zaka owó tá ń yọ, a fara dáná, owó la fi dáná. Pé àwọn kùdẹ̀kùdẹ̀ tó wọnú owó wa tá a kó jọ, ká yọ zaka lé lórí, ká yọ zaka nínú owó yẹn, ní tó wà fún nìyẹn. Ṣùgbọ́n tọ̀ ara la fi dáná. Náà ibi ní zakat ó jẹ tu'uratan lis-sa'imin tu'matan lil-masakin, yóò jẹ́ ní tí ó fọ aláwẹ̀ mọ́ anilagwi wa rafi, kúrò níbi àwọn ọ̀rọ̀ ìsọkúsọ tá a sọ, àwọn ìwàkiwà tá a wò lọ́sàn-án àwẹ̀. Ní tó fẹ́ rọ́pò nìyẹn. Ó dá sí pé ọ̀rọ̀ tá a dá yìí á fi ara dáná ni. Kí láwa fi ṣe tanràn? Oúnjẹ. Ẹni tó bá wà ní kọ́ kó filẹ̀. Ok, wọ́n wá yọ zakatu fitiri ẹ fẹ́ nìkan, wọ́n gbé rẹ̀ sí fún, kí ni ó fi wá jẹ? Ìsìláàmù tó ní ká yọ zaka, tó ní ká yọ zaka, yọ zaka, kò ní ká má fún lówó, tó bá lówó tún lè fún. Ntí Ìsìláàmù sọ, kò sọ pé zaka nìkan ni ẹ há ń jọ ọdún, kò sọ bẹ́ẹ̀. Ok, tó bá ti wá mọ̀ bẹ́ẹ̀, a lè máa fáyàn lówó ní ọdún náà. Níjọ́ náà máa ṣe bẹ́ẹ̀ lẹ́ Yorùbá, wọ́n máa háyàn lówó, a lè ṣe bẹ́ẹ̀ náà. Ó ti é sìn. Ah, ẹ má béèrè pé ṣé o ti fẹ́ zaka, gba owó yìí. Nígbà tó bá fún lówó, àyọ zaka, àyọ jákà fún, akàn fún lówó ni. Ok, oúnjẹ ni wọ́n ti gbé rẹ̀ sí wá fún. Ẹ̀hẹ́, ó jọra wọn, 2 + 2 = 4. Tó ti ṣùgbọ́n à nítorí wípé a ní ẹ̀ kí náà fi ṣe, torí pé ilẹ̀kùn tá a fẹ́ sílẹ̀ yìí kò ní padà mú àǹfààní tẹ̀sìn fẹ́ ká mú wá, kò ní padà mú wá mọ́. Ibi tí ọ̀rọ̀ aṣọ ọdún tó tóbi lọ́dọ̀ ẹlòmíì dé, ó tóbi ju kóró jẹjọ́ ọdún lọ.
Àbẹ́ni tó ń wúwo lé, ẹ wá ní kó ṣe rẹ́sì. No, ẹni tẹ́ ẹ yọ zaka owó fún, zaka tó fìdí fún, ẹ fọwọ́ yọ. The next thing, ẹ mọ̀ mi, Ọlọ́run ti gbàdúrà wa o, wọ́n ti yẹ dákà fún wa. Bàtà tiẹ̀ ó ló fẹ́ rà náà, ṣé lókun ní àbónírin yóò rà fún. Ẹ̀yin ò sì ní mọ̀ kankan, ẹ̀yin lẹ sì ràn lọ́wọ́ lórí ẹ̀, ẹ̀yin lẹ ràn lọ́wọ́. Àbí kówó sùsùn kó lọ mọ́wọ́ yẹn kó lọ fi dájọ́, àbí kó lọ fi san gbèsè. A máa retí jákà, yóò máa retí rẹ̀ sí kó dé. Aburú tó máa sílẹ̀ máa pọ̀ gan-an ti yé. Then ok, ẹni tó bá dá sí pé tọ̀ ó lóúnjẹ ńlé, bákan náà ó tún wá lówó lọ́wọ́, ṣá ó wá nídìí aṣọ ntí, àbí kò tiẹ̀ nídìí kankan, kò nídìí oúnjẹ, kò nídìí owó, nítorí nídìí aṣọ ni, ṣá fàṣọ ẹyọ jákà fún, ṣá nìkan ẹ lọ faṣọ, ẹ lọ rajà làbí àṣekòtò fún, èyí ló jẹ owó ti jákà bí ó yẹ lọ́ra fún. Bẹ́ẹ̀ kọ́, a máa dojú ọ̀rọ̀ ẹ̀sìn dé ó ti yé. So èyí tó fi ní lọ́kàn balẹ̀ tí 99% àwọn àfáà tí wọ́n dúró lórí ni wípé a kì í fi nǹkan kan yọ jákà ju nǹkan jẹ lọ. Alhamdulillah, tá tí ọmọ ẹ̀dẹ́ ni yóò fi kúrò ńlẹ̀, ní tá a mọ̀ jẹ yóò mọ̀ wà, yóò mọ̀ yàtọ̀ nígbàsígbà láwùjọ sáwùjọ. Macaroni ti wà, indomie ti wà, ẹni tó ní ìrẹsì ńlẹ̀ àbí tó ń wọ́n bẹ̀ tí ẹ jẹ́ ẹ̀yin náà yọ, ẹ fi indomie yọ jákà. Alẹ́ fi indomie yọ jákà náà, ó ti níye 3 kilogram, 3 kilogram ó ní ẹgbẹ́lẹ́ lọ́wọ́. Indomie wọn máa ń jẹ láìsọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí wọn jẹ ni ọbẹ̀ tí bá wá. Jazakallahu khairan. Ìṣesì ẹ̀fún indomie yóò jẹun nìyẹn. Tó ní ṣókí, àìfi owó yọ. Ṣẹ́rẹ́ àwọn tán ní ká máa fowó yọ, wọ́n gbowó yẹn lọ́wọ́ yín, wọ́n lọ fi ràgé sí mọ́ṣáláṣí. Wọ́n á gbowó yẹn lọ́wọ́ yín, wọ́n lọ fi continue project mọ́ṣáláṣí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀rí àti ń dabarú nǹkan pè ní ọ̀rọ̀ ẹ̀sìn. Kódà wọ́n ti sọ dé level pé ẹran iléyà gan-an, ẹ máa fowó pẹran iléyà, ẹran kú wọn náà ẹ máa fi sọ́dákọ̀. Wọn ní olólóore jù, àdábù àwọn tasadduq, ká pa ẹran ìkómọ ni àbí ká mú owó ẹran ìkómọ ká fún àwọn ọlọ́rẹ̀. Èwo lànàbì ṣe nu méjèèjì ní àbábẹ́rẹ́? Ẹ má bẹ́ẹ̀ kó olólóore jù. Èwo lànàbì ṣe? Èwo lànàbì pàṣẹ ká ṣe, tó sọ fún wa ká ṣe? Kánábì ní ká fowó ẹran ìkómọ ká wọn no, ó ní ẹpẹ ẹran. Àwọn olùkọ́ mi gẹ́gẹ́ sí pé àti pẹ́ran máa nìyẹn, ó máa nìyẹn lára lóòótọ́. Láwọn lẹ́yìn àwọn olù tó lajú, àti pẹ́ran kò ní rọrùn. Bó la ṣe wá ṣe kò lè tó bá wọn ní tó bá mọ̀yàn níta lẹ́kàn bọ́ pẹ́ran ní kọ́ńtì mi, dandan ṣùgbọ́n ní kó jẹ́ dandan kan ní kí jẹ́ mi ẹran kó mọ́. Ok, o lè travel gan kó lọ pẹ́ran níta nílùú France, ẹ lọ sẹ́yìn ìlú lọ́hùn, wọ́n lọ pẹ́ran máa ṣe wá gbé wálé. Bó ṣe bẹ́ẹ̀ láwọn ìlú tí wọ́n lajú nìyẹn. So àwa nítorí pé àárí mi pẹ́ran, the next ni pé ok, èlò lówó àkíkọ́ world, àwa àfọwọ́ àkíkọ́ àfi ṣe sọ́dákọ̀. Kò sí yẹn nínú ẹ̀sìn Islam náà.
Jazakumullahu khair. Ọjọ́ ti lọ púpọ̀. Wọ́n ní ká pàdé àwọn àfáà mi báyìí lọ́la, tó bá di ọ̀túnla ká pàdé wọn ní Fágbèmí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi. Ẹjá bára ṣe àwọn.